Àwọn tó kù lò ju 15-20 minutes lọ. Ah, ìwọ nìkan ló pẹ́ jù. Ṣọwárí wọn là máa rán o. Àbí wèrè ẹ wàá ra milk pẹ̀lú malt, wàá ra fọmọdé kò mú, ó ti rẹ̀, ó ti rẹ̀.
Tó so gbọ́dọ̀ ṣe légede.
Láíláí kò gbọ́dọ̀ tó hùn.
Ọmọ wèrè tí ọjà láàfin ọ̀run lọ́lọ́.
Sábàdà, kí ló dé tí ara ọmọ wa tí ẹ fún lówó oúnjẹ wa?
Tí ó ṣẹlẹ̀ náà ni pé kò kásẹ̀ yìí màmí ni àwọn.
Sẹ́mi lọ ń bá sọ̀rọ̀ tó ń gara tó ń gara tó ń gara, wàá sọ̀rọ̀ pẹ̀lú ẹni tó ní ọpọlọ nínú àwọn. Ẹjọ́ mi kọ́ kọ̀ọ̀ká séńjì mọ́ mi lọ́wọ́ rẹpẹtẹ. Ìyá ibúrò lọ́kàn gbé akúmọ̀mọ́jú di tébù kan, tẹ́sẹ̀ rẹ̀ kan ti á kán. Làásì Ọlọ́run ò sì wá jẹ́ kí ọ̀sánwó náà rẹpẹtẹ. Owó tó tọ́ san àpò kan àbọ̀ náà ni lówó tó san. Ọ bẹ̀mí bẹ̀mí, mo fún ìdílé mi ní àpò kan, ẹ lọ́ọ́ fi wá oúnjẹ. Èmi náà wá fi àbọ̀ tó kù yìí, màá fi dé àpò, torí owó ọ̀gbọ́dọ̀ tán ní àpò àgbàlagbà.
Àpò kan? Kí ni ká fi àpò kan ṣe?
Ẹ ra ẹ̀gúsí, ẹ wá lọ ra èṣù kẹ́ẹ̀gùn, ẹ dàlúùtù ẹ àjẹun abáyó.
Ata, tòmátò, báwo la ṣe máa ṣe?
Ọ̀gá ẹ̀ ọtún náà létí, ìwọ náà ṣàyè bẹ̀ mú ata, tòmátì, ṣe tàtàṣé ṣọ́ǹbọ̀ abájẹun.
Ọ̀rí pàgbàyà ni wọ́n ọmọkùnrin.
Mọ́tò mi síta ayé mi, mo ní àpò kan àbọ̀, mo dẹ̀ fọ́ ní àpò. Fọ́ ní àpò kan, ṣé kò tó? Kò tó. Ó ga kó ayé la máa jẹ kú ọ̀lọ́wọ́.
Ó ní kí ìyàwó wọn máa jẹ kọ̀ǹkọ̀ sàn. Ayé àwọn yẹn ti bàjẹ́.
Sábàdà.
Má bínú, dákun o. Ibi ṣe máa rí inú àbátí.
Excuse me.
Àbátí wà ní ẹwé lákójọ.
Ta ló wáyé?
It's my international intelligent groom bride wife.
Ìyàwó ẹ ẹni nǹkan tó tẹ̀lé wáyé.
Ah! Oh, ọmọ alálùbáríkà. Oh, ọmọ tó ṣàn nìyẹn.
So ẹ ò fowó lẹ̀ láàárọ̀ nílé. No, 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 excuse me, ẹ jọ̀ọ́. No, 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 I know my right. Excuse me, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please.
Ẹ jẹ́ sí títí sọ̀rọ̀. Wọ́n ń gbọ́.
I'm with you.
Kí ló wá kàn?
So o settle lé tó fi jọ, how many ọmọ ló bí náà?
Ọ̀dà lóhùn sẹ́ńsọ̀nù.
No, it's not a censor. I know my right to do.
Ọbẹ̀ bọ̀ ká ní.
Nílẹ̀ Oòduà, a kì í kọ́ ọmọ fọlọ́mọ.
Sórí ní tí wọ́n sọ náà, ọ̀rọ̀ wọn rí sọ. Gbogbo tí wọ́n náà ń sọ yọ̀ dáa. Ó bímọ ọ̀tọ̀ bébè ṣe wáyé. Mo gbónú lé mi, mo tẹ́jú kí n tó má bọ̀. Mo fowó oúnjẹ lẹ̀, mo fowó mi lẹ̀, mo fowó náà lẹ̀, gbogbo tí wọ́n lè mo fi lẹ̀ lólé.
Now you are talking.
Ẹ wá ọwọ́ abímọ kan wá ọwọ́ àyànjú ẹ̀ tì.
Ẹ ṣe jàre, ẹ ṣe kò ní bàjẹ́ fún yín.
Dáadáa o sí. Ẹ wọ́n máa bára àdá òkú káàkiri.
Tayo, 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 Tayo.
Ẹ ń bọ̀ náà, dákun Dayọ̀, báwo sí ò sí? Kí ló fẹ́?
Ẹ daddy, ẹ ò ebi ń pa mí gidi gan. Mo wá ní kí wọ́n bá yín, kí wọ́n gba chéjì díẹ̀ lọ́wọ́ yín kí n fi jẹun.
Orí ẹ bàjẹ́ ni. Nídìí àrò tí wàá bá mi. Kí ni màá ṣe tó ní òpin rárá báyìí ná? Ẹ máa ń gbọ́dọ̀ sí ọ̀rọ̀ tí bá mi sọ lẹ́nu.
Ta lòun?
Ọmọ mi ni. Nígbà bó ṣe wà, ọmọ ọdún mélòó ni ọ?
28.
28. Nígbà tí ìyá rẹ ti gbé ọlẹ́ni léje léje bí ọmọ fa ni mo ti tọ́jú ẹ o.
Ìyá ẹ̀ kú ni.
Kókú ó ní lọ ni. Máa ra pampasì fún, máa rọjà, máa ra fídà fún, èmi náà mọ̀ ń pọ̀ tí mò ń gbẹ́jọ́. Látọ̀ lọ́mọ tó ara rẹ tọ́jú, lọ́ra gálà, kọ́ ra pure water, kọ́ mọ kiri ẹ̀ káàkiri. Kọ́ tún ra wùsà, wọ́n fẹ́ ra wùsà lẹ́kọ̀ọ́, kọ́ mọ ta wùsà ní gáràjì kiri. Ọgbọ́, kọ́kọ́ get out.
Excuse me.
No,
No, no, no, no.
Get out!
Daddy, ah, Hey, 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 you.
Fall out! I said fall out!
My friend. Hey, my friend.
Tó dáa.
Yeah.
Mi bọ̀jà, mo ní kò má fún lówó. I don't want you to give money.
Where?
Don't fall out.
It's fall outside.
Everywhere.
Yeah, play game.
Nonsense.
Play game.
Lánìí.
Eh?
Mo fẹ́ máa lọ.
Ọ̀fẹ́ máa lọ.
Tayo, my friend.
Ní
Kí ni gbogbo what's rubbish now?
Àlejò tó wá wá ló ń fẹ́ máa lọ ń pariwo. Ṣé àlejò wá wá ibi ìyá ìrí?
Mama, don't insult me, my friend.
Ọjọ́ tiẹ̀ fún kẹ́ni.
Elélélẹ̀.
1,000 ni.
Owó ilé ìkéré.
Ah, ẹ Africa woman, ẹ tí ẹ lè sọ wípé thank you. Ah, ẹ ìbò èfi thank you sí ẹ. Ewu 1,000 kéré, kí lọ ta, kí lọ rà ní ìbọn jókòó náà wájú ni.
Ó dà bẹ́ẹ̀, wàá tún padà wá.
Ajá yàrá la o, kì í ṣe di ayọ̀ lọ́wọ́ o, òrèǹté.
Irresponsible father.
Fádà náà ni.
Kí ló dé? Èso gún ọlọ́ni.
Lánìí. Èsì bàbá rẹ̀. Kò séyìn rẹ lára rẹ. Ẹnu rẹ wá mú belebelebelebele, à ń sọ̀rọ̀ sí mi. Ọmọ ẹyọ kan tó bí lọ dá lọ tọ́tì. Wọ́n béèrè owó oúnjẹ ní òsì. Ẹni tẹ́ ẹ̀ lè jèrè lára rẹ̀ rẹ wá ń fún lóye wá sọ pé òrè ń tẹ́. Ó ṣe mí fún ọ.
Mo máa tí mò ń sọ.
Ẹ pé kí ni?
Ìwọ you, ìwọ fúnra ẹ, ìwọ fúnra ẹ àti ìwọ mo ní sọ bá ń discuss.
Mo ní ọmọ mélòó ló bílẹ̀ kan ò dá mi lóhùn. Jọ̀ọ́, torí Ọlọ́run, ó yẹ kó work on your ọmọ kó tó bẹ̀rẹ̀ sẹ́ni. Yes, I know what I'm talking. Bí mo ṣe wà ẹ́, mo bímọ mẹ́jọ, ẹ̀ kàn máa ń complain pé ẹ̀rọ mọ́ mi, mo ń pa mí nìkan ga, mo ń ṣe cocaine body. I'm a soldier man.
Àmọ́.
Yes.
Àmọ́.
I must brave like a soldier man. Ọmọ tí ẹyin náà, ẹ̀rọ ọmọ tèmi, wọn first born mi, ìbejì twins, wọn wà lọ́bíọ̀.
Ọbí ọ̀nà wa.
Yes, mo gbalẹ̀ fún ọ sí ọbíọ̀. Tó bá sún àwọn adé ṣe Lùkú, àwọn ọkùnrin méjì wá ń ṣe Lùkú. Yes, tó bá dógún àṣùkú.
Àgbà àṣùkú.
Yes, ìgbà tí àwa ti ń jagun Biafra, that was March 27.
Ẹ má wulẹ̀ rántí déètì, má wulẹ̀ rántí déètì. Ẹ máa gbọ́, ó tó ó sọjà, ó ti tó. Ẹ ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Àwa gbọ́ pa àbímọ kan àfọ oúnjẹ lẹ̀ lónìí, àgbọ̀ ọ̀yùn. Ìwọ tó wá bímọ tó wá fún wọn kí bí ọmọ àlùmọ́ngìrì méjì ń bẹ lábíà, mẹ́ta ń bẹ ní ọkọ̀ aṣọkọ̀, àbí kí ló pé?
Ògbó àṣùkú.
Ògbó àṣùkú.
Yes.
Ẹ̀kan bẹ lánàá abúra. Ẹ dákun, tó bá kú ní ìta ló fẹ́ sin ọ́.
No, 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 no.
Ó ti gan owó tó dé.
No, mo mọ tí mo sọ.
Gbogbo ẹ tó bá ṣe ọmọ náà kì í jèrè ọmọ. Kéde àtàwọn ọmọ fẹ́ jèrè ọmọ ẹ báyìí.
Kí ni reason tó kọ́ mi lè jẹ́ mọ́?
Ọmọ tí bẹ lábíà kí ń bẹ ní àkọsọkọ.
What is reason?
Ah.
Ó sọjà.
Yeah.
Láàní, o bí ọmọ ẹ kan ṣoṣo, o ò lè take care. What a father! Ẹ ìwọ, kí ló porúkọ rẹ lẹ́ẹ̀kan náà?
Àṣà ṣá bàdà fíjú káfí kàtà kárówó ẹ̀jẹ̀ sanini.
Are you a father?
Ẹ̀mẹ́ ẹ̀mẹ́.
Brave like a somebody that have sense. I'm a soldier man. I know my right to talk to anybody. Yes, It's no answer well.
no. Ó ti ń dá lóní fádà lóhùn kì í kàn ṣe fádà ni. Wọ́n ti gbọ́, farabalẹ̀.
O ní o bímọ rẹpẹtẹ, àbí? Bẹ́ẹ̀ni. Wà lè tó yanjú nìyẹn. Ṣé àwọn tó kù ò gbọdọ̀ yanjú, àbí?
Wọ́n yanjú lọ́la.
Ah! I'm highly disappointed in all of you. Ẹ wo, ẹ jẹ́ n sọ fún yín o. Ọmọ tẹ́ ẹ̀ tọ́, òun ló máa gbé ilé tẹ̀ ń kọ́. Pọ̀ mọ́tò tẹ́ rò pé ẹ rà, òun ló máa gbé ta. I'm telling you, ẹ rí ọmọ tó máa yọ̀bọ̀n ti bàbá tó bí ń jọ mí.
Àwọn ọmọ ò lè sìn ọ́.
No inside my face.
No, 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 no,
I know my right to do.
No, no, no.
I'm coming, I'm coming. Please, I'm coming when I'm talking. Please.
Yes.
Please.
Mo ti gbọ́. Mo ti gbọ́. Mi ò gbọ́ abẹ́rẹ́ tèmi.
Yeah. No, if you still make another, I can shoot you now. Yes, I can shoot you. I know what to do.
Wọ́n bá yín sọ̀rọ̀
Yes, I can shoot you. I will shoot you too.
Come on, come and shoot me.
I shoot you.
Come and shoot me.
I will show you shoot you. Yes, I can shoot you.
Ìbọ̀dà.
I can. Yeah.
Ìbọ̀dà.
Ojoojúmọ́.
Babaládùúrà ń tọ́.
Bá tirẹ̀ tó bá ti lọ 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 lọ, tó bá ti ń bọ̀ bọ̀ bá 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 orí rí máa
Dàmá ṣe ló pé.
Mo nífẹ̀ẹ́ fẹ́ fẹ́.
Ó yẹ kúrò níbẹ̀.
Kò ṣe pé bóyá pé mo fẹ́ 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 tọ̀ ẹ́.
Ó dúró lórí àpáta o.
Fẹ́ sílé mi.
Erúgbó.
Ṣoṣoṣoṣoṣoṣoṣo àti tó ojú oorun báyìí.
Erúgbó ẹ̀yọ.
Mo ti sọ fún mi pé ìyàwó lé mi tó bá ti ń kọjá mi tó ń lọ tó ń bọ̀ bá orí mi máa tọ̀ náà lè mi o. Tí mo bá ti rẹ báyìí, mo máa fi pláyà tu ṣe spanner ni jọjọjọjọjọjọjọjọ sórí fẹfẹfẹfẹ tí mo ní sí ẹ àtọ̀tọ̀tọ̀tọ̀ ló ti wá kò ṣe fẹ́ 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 ojú oorun báyìí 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 ni mo ti sùn tí mo ọgbẹ́ gbé agbábọ̀ rẹ̀ wá ní wọ́n gbé wọ́n báyìí pé wọ̀wọ̀ gangan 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 ni ìyàwó ilé mi, pé wọ̀ ni ìyàwó ilé mi. Mo wá pé tí màá bàbá bá sọ fún ẹ bí pé orí mi ò pé ni mo fẹ́ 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 sílẹ̀.
So gbogbo nǹkan tẹ́ sọ látàárọ̀, ẹ̀fẹ́fẹ́ mi.
Fẹ́ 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 fẹ́.
Kí mo ti bọ̀ torí mi tẹ̀ ní ẹni tí mo lè sọ báyìí, ẹ jẹ́ kí n ṣe lọ máa.
Wo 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 má rí mi bí ẹ ẹlẹ́tàn sórí ilé tí tó bá rí ẹ olórí máa tọ̀ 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 bẹ̀rẹ̀ ní gbogbo ọgbà àgbà wa èmi òótọ́ tọ̀ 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 lọ báyìí máa sọ mo fẹ́ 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 rẹ̀ mo nífẹ̀ẹ́ jọjọjọjọjọjọ.
Kọ̀ọ̀kan fún mi láàyè.
Mo ti gbọ́. Ṣùgbọ́n máa fún yín láì máa fún yín feedback mi lè sọ anything.
Wo ṣé òní bá boyfriend rí ni?
Mo ní boyfriend.
Ṣàbí fẹ́fẹ́fẹ́ fẹ́fẹ́fẹ́fẹ́fẹ́fẹ́fẹ́ jì ni. Wo ṣiṣẹ́ èmi tó ń wọ iná mo ti láfòrí tí wọ́n fi ìfẹ́ fẹ́fẹ́ gbá wọ́n fi gbá mi wọ́n chance.
Ṣé gbogbo ètò wa gba yẹn ṣé mi lè
Wo bàbá tí mo ti rí wọ́n mo ti rí true love. Kókó bá mọ̀ pé mo nífẹ̀ẹ́. Gbàgbàgbàgbà tó bá di jọjọjọ Sunday kó wá sí àdúgbò lọ́dọ̀ mi, màmá máa gbé lọ sí Shoprite. Ilé ló máa fi ra káàdì. Ilé ló máa fi wọ mọ́tò wá. Ilé ló kò kàn fi sínú báàgì ẹ̀.
Ṣe gan.
Ṣo mọ́lé wa tẹ́lẹ̀ ni?
Mo mọ̀ wọ́n ti.
Dédédé kí fún ẹ láàdírẹ́sì nọ́mbà bàbá 222 Bàbá Yaki Street ní bàbá Jùláyé. Tó bá kọ̀ kọ̀ọ̀kan tí ẹ gbàgbé wọ́n kàn wọ mọ́tò tó lọ sí bàbá Jùláyé kàn béèrè lé bàbá Yusuf. Ó ti tán.
Mo ti gbọ́. Wọ́n wá sọ̀rọ̀.
Ẹ wo ò ní ọ̀gì mi kòkòkò tí bó ti gbà. Ṣe gbogbo òròǹbó ẹ̀ ló kàkàkàkàkàkà gbogbo sẹ̀sẹ̀ mú ẹ̀. Olórí burúkú
Àwù wúrà lójú ẹnu kí ló dé?
Lóòótọ́ mo mọ̀ pé máa ń try fún mi. Gbogbo nǹkan tí bá dé ti fẹ́ ló fẹ́ ṣe. Mo ṣe ni mọ́mí this time mo fẹ́ kí bá mi bá daddy sọ̀rọ̀. Ẹ ṣe bá mi bá daddy sọ̀rọ̀ níbi tó ti gbọ́ gbogbo nǹkan ní kí bá mi fi bẹ̀ wọ́n. Àwọn ọ̀rẹ́ mi dájọ́ parí secondary school. Èmi ni wọ́n wà yé tù. Mọ́mí mo ṣe jẹ́ lẹ́kọ̀ọ́ kí mi lọ ṣe mo fẹ́ lọ ṣe. Ẹ bá mi sọ fún daddy. Mo ṣe jẹ́ lẹ́kọ̀ọ́ kì í ṣe mo fẹ́ lọ sí school. Ẹ̀wọ̀n sọ fún daddy pé kó má fún mi. Kó yá mi lówó yẹn. Màá wá ṣe máa fún owó mi.
Wúrà, ọ̀rọ̀ tó dẹ̀ sọ ó dùn mọ́ mi nínú. Máàkì ní sùúrù, ṣé láti lọ sí skul? Máàkì ó dà máàkì ẹkún yẹn ni mo fẹ́. Ojú ẹnu wo àmọ̀ràn tó mú wá ò dáa, kódà ó múnú mi dùn, ó fi dá mi lójú wípé ọmọ gidi ni ọ́. Ọlọ́run á sì wò ẹ́. Wo ó lọ léwe. Ṣé bẹ́ẹ̀ mi náà bí àwọn ọmọ tèmi? Èèyàn kan ló ń bá mi mójútó wọn, ló ń bá mi tọ́jú wọn, ló ń ṣàánú fún wọn. Nígbà tí wọ́n bá kàwé tó bá yanjú, ṣé bí tèmi náà bá ti bímọ fún bàbá ẹ̀, ìwọ náà ló máa tọ́jú, ló máa fà wọ́n bùkẹ́. Má yọra ẹ̀ lẹ́nu, fọkànbalẹ̀. Wọ́n bá bàbá rẹ̀ sọ̀rọ̀.
Ẹ wò, ebi wọnú kọ́rọ̀ mi ò tún wọ̀, ẹ sì mọ̀ pé mo fún oúnjẹ ṣe kí n wọlé kí n ṣáwà kí n sì jẹun. Mẹ́ta péré lọ̀rọ̀ kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ sábàdà, ẹ wá jókòó, èmi àti ọkọ yín anígbólóhùn kan tó fẹ́ bá yín sọ.
Ibi kì í wọnú kọ́rọ̀ mi ò tún wọ̀. Lẹ́yìn kí n wọlé iṣẹ́, kí n bọ́ṣọ, kí n ṣáwà, kí n sì mẹ́kì. Bóde ó dìgbà.
Fẹ́ fẹjọ́ sùn àbí fẹ́ pa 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 pa. Òkè ẹ dáadáa ló.
Ok, filẹ̀ filẹ̀ filẹ̀. Sórí ó dàbí pé kò yẹ dáadáa ni bí gbogbo ọgbà yìí ṣe tóbi tó yìí, gbogbo àtàwọn bẹ́ẹ̀ ìkan náà ni wá, bird of the same feather òun ni wá, ẹyẹ tó jọ ń fò bákan náà.
Dípò inú ẹ ṣe láìkí wàhálà báyìí, èèyàn tọrọ fúnra lọ́wọ́lọ́wọ́ yìí ẹ̀rẹ̀kọ́ láti ṣe fún ó fẹ́ àfẹjọ́ wa sùn.
Ẹ
Kó tó rojọ́ afáyé, ẹ ká fẹnu ara wa rojọ́ afáyé pé wọ́n gbà wá o, a ṣe nǹkan tí yóò dáa o.
Ọmọ tí a dá kíní jọ fún rèé o.
N o wá.
Ó yá, 1, 2, 3.
Ọwọ́ bẹ́ẹ̀ wá sùn o.
Wèrè sá lọ.
Fẹ́ràn mi, inú ẹbí mi ò ka ìmọ̀ wá wù. Kí làwọn èèyàn lè sọ pa èèyàn? Sórí ìgbà ìta ọ̀rẹ́ mi wáyé ṣe tẹ́mi ṣe mẹkáníìkì tí Débọ̀ tí ẹ̀ ṣe ìdìbáyà mọ́ kínní tí èyí akálù àárín wa Ọláìtọ́ tó ń ṣe píríntà. Wọ́n rẹ̀ bí pé à ń gbé yàrá tó fàì fíríjì wa àní AC pẹ̀lú bẹ́ẹ̀dì lójú wọn, wọ́n bí pé ó ti dáa fún wa ni. Ààrẹ tí rí nǹkan sórí fẹ́ràn mi, àwọn ọkọ̀ gbà wá jẹ ni. Ṣé wọ́n bá nǹkan tó rí wọ́n bí pé àti ló ààrẹ tí nǹkan kan àṣẹ ìbẹ̀rẹ̀ ni. Sórí bó ṣe wà ní fẹ́ràn òun ṣe girlfriend o, ìyàwó ilé. Sórí inú ẹ̀ yìí wàá fi gbóyún mi sínú. Ṣé wàá rẹ́yìn ẹ̀ yìí wàá fi pọ́n ọmọ èmi Olúwafẹ́mi ọmọ Àjàsà. Ṣé wàá rí tí àwọn bá ń jẹun lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún? Ìyẹn náà àwọn táyé kọ́ ìmú tíráyẹ̀ sọ yẹn o, tó ń bá mú táyé lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún. Ṣé lẹ́bi bàbá èmi bá Kọ́yìndé fà lẹ́gbẹ̀ẹ́ òsì.
Ó ti o, ọ̀rọ̀ àjẹun pa.
Ta ló ọkọ mọ̀?
Wàá fàyè tí ẹ lẹ̀ fún mi.
Irọ́ àjọba jà sí ni. Wo ṣe níbi báyìí mo nífẹ̀ẹ́ wọn náà dẹ̀ mọ́. Ṣé nǹkan tí mo sọ yẹn níbi that will possible.
You know I love you too. But ọmọ Yorùbá ni mí. Ọmọ tó pọ́nlé tó dé gbẹ̀kọ́ ni mí. Báwo ló máa ṣe easy fún mi kí n wá sílé for the first time? Mo wá ní pé ká má ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò dáa tó.
Fẹ́ràn mi. Kò sí nǹkan tó ń jẹ́ first time. Kí ló ń jẹ́ first time? Sórí ìṣòro tó jẹ́ pàtàkì jù láàrin ọkùnrin àtobìnrin, òun nífẹ̀ẹ́. Èmi nífẹ̀ẹ́, òun nífẹ̀ẹ́ mi. Bíbí, kí ló tó ń first time? Òbí, jẹ́ kí mi sẹ́yìn nǹkan yìí. Fẹ́ràn mi.
Ah, ah, kí ló dé? Mo ní pé mo ò ṣe, o lè fẹ́ force mi. Wo tó bá di jọ́ mi tí bá padà wá, a lè máa ṣe. Good day.
Ẹran ló akẹ́. Ṣorí tipẹ́ tipẹ́ mo tèmi. O rí nǹkan mú báyìí báyìí báyìí. O fúfúfúfúfúfú máa ń wọ́wọ́ gbọ́mọ wa ọmọ tó ẹ̀ ske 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 ske. Sórí ìwà tó máa wù yẹn, gbogbo ọmọ tó bá ti bọ́ wá, wọ́n máa sá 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 ni kákáká káláwàlà gbogbo ọmọ wa. Fẹ́ mú wọ́n máa làágùn láti orí bẹ́ẹ̀ dídí ọ̀rùn.
Ìwọ ni kò yé, kò yé ẹni. Nǹkan tó máa ń ṣe yé mi. Ó máa ti ń plan pẹ̀lú àwọn ọmọ yẹn bó ṣe máa ṣe ìwà tó máa wù, bó ṣe máa escape. Ó ti yẹ, á wá lọ, á lọ síta, á lọ gbádùn ara ẹ̀. Ìwọ kì í ṣàkíyèsí ni. Tí a bá dé láti workshop lálẹ́, tá à ń kówó jáde pé iye tèmi parí o, iye tí wọ́n parí, Fẹ́mi ò sábà rówó kólẹ̀. Ó ti lọ fi múlé ni. Ó ti lọ fi múlé pẹ̀lú ọmọ tó bá ní kó escape yẹn, á lọ fi múlé ń ta, á gbádùn ara ẹ̀. Tó bá rò pé àwa gọ̀, àwa ò gọ̀. Gbogbo ala mọ ọgbọ́n ká fi ẹran sẹ́nu ká má rí mú.
Mẹ́kò ṣó tọ́ ni. Ó máa dùn mí. Ẹ mọ̀ ọ́ tó dùn fún ìbejì. Lẹ́yìn tí bá ọgbọ́n tó bá bá a gùn bẹ́ẹ̀, ó máa ń yíyàn ní orí. Yes, no, èmi ìyẹn sọ fún mi náà. Ṣé mo ṣe mú ọmọ àsìkò yìí tájọ́ ṣe ni àbí? So torí pé fẹ́ràn mi escape sí lójú mo ti di ọ̀dàrẹ̀ àbí? Ọ̀rẹ́ tí a bá rìn ká má fura sí. Ẹni tí a bá ti fura sí kí ẹ má bá rìn. Ṣẹlẹ̀ méjì wọ́n ti fura sí ọlọ́ọ̀ bá gbọ́ ẹ lè gbàbọ̀dé fún mi. Ìwọ sọ débi o tún wà sọ à débọ̀ níyẹn wọ láìtọ́ ṣé pé ẹ ti ṣe bísíbísí báyìí o sọ débi ọ̀rọ̀ owó. Torí mo Ẹ
Daddy.
Sami, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Sami wọlé. À ń padà àgọ́ àgọ́ wọn. À ń padà àgọ́ àgọ́ wọn. Kí ló dé? Ń bọ̀ lọ wọlé. Kí ló fẹ́?
Ẹ wò, ẹ wò, ẹ.
Ìwọ sùn, sùn padà.
Lórí ọ̀rọ̀ tẹ sọ́njọ́ ẹ̀ ni mo wá bá yín fún un. Lórí advice tẹ sọ fún mi jọ́ ẹ̀ ni tẹ ní bóyá kí n máa ta gálà tàbí ṣínṣìn tàbí àwùsá nínú hold up. Ó dẹ̀ ti wá rò pé kàkà kí n kàn máa jókòó lẹ́sìn ilé lásán, bóyá kẹ́ fún mi ní ₦5,000 kí lọ́ọ́ fi bẹ̀rẹ̀ business yìí, so that mi ní máa disturb yín mọ́.
₦5,000 mo pè báwọn. Mo fẹ́ gba visa ni. Ayé ẹ dúró, ṣé bí mo ti júwe ilé ìyá rẹ fún ọ? Nọ́mbà 25 Yoyola ń ta balẹ̀. Tó bá ti gbọ́ bàbá yìí, ilé tó kàn lápá left ẹ̀ báyìí, wọ́n gòkè o, nẹ́pà ní gòkè òkun sálẹ̀, bọ́s kọ́ta rẹ̀, yàrá kẹta. Owó tí ó ní nẹ́ẹ̀tì báyìí, kò sí ọmọ àwọn ẹ̀fọn ni, àwọn ẹ̀fọn máa ń kún bẹ́ẹ̀ ni. Lásàbí bá ti bá yé wọn jẹ́, ibẹ̀ ni ó ti lọ bá ìyá rẹ̀. Lọ́lọ́ bá kó onítò, ó ti náà fẹ́ mọ́ ta Haúsá àti sísìn àti gárà ní bus stop kó fún ọ lówó. Ní tí kò ṣe nù. Tèmi kí n bọ̀ lówó.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ fi gbogbo yẹn lẹ̀. Tí ẹ bá máa fún mi 5,000 ní kẹ́ fún mi. Ó wá gbogbo sórí kan tí ẹ wá lọ́n kà lẹ̀ fún mi.
Wàá gbé kébì ọ̀dọ̀ olóko. Ó jẹ́ jẹ́jú tí ẹ jàre àárọ̀ lọ́jà. Ewu ọlọ́kọ̀ tó máa fún ẹ sí gbégbé gbé ní ẹ̀ bá ṣiṣẹ́ dandan ní kò jẹun. Gbà. Orí ẹ̀ burú lọ́rùn ẹ̀ wọ́n sì pè fún ọ ni. Bọ́tà!
Daddy, kẹ́ fún mi ₦5,000 lásán, ₦5,000, ṣe bí owó lẹ kó dání yìí.
Bọ́tà! Àbúrò ọjà àbúrò yìí. Orí kọ́ bọ́lá.
Daddy mi kò dá báyìí o.
Sọ́mi! Ó lò sí. Lò sí ọmọ. Ọlọ́dọ̀ ọ̀dọ́ òfò. Èmi ọmọ ọdọ́ olóko ibi ilé ayé dúró dé yìí. Sí òsì. Kí ló mọ̀?
Ẹ dákun, èló lọmọdé ìgbọ́n béèrè tẹ́ ẹ lè fún? Tá a bá ní kàkà owó tó wà lọ́wọ́ yín yìí, ó yìí ń lọ bí 8,000 jù bẹ́ẹ̀ lọ tí wọ́n bá ní mo ṣe tẹ́ ẹ lè fún ní 5,000. Bẹ́ẹ̀ tí ẹ̀ fún tán, ó yẹ kẹ́ ẹ lè fún nú ẹ̀.
Èmi máa ń fẹ́ kí èèyàn sọ làákàyè. Mo jẹ́wọ́ wípé tó bá ṣe pé wọ́n ló bí tó ṣe náà ni. Nígbà tí èsì ìwọ ló bí tó jẹ́ pé orogún ìyá rẹ̀ lọ jẹ́. Ọmọ tó ṣẹlẹ̀, owó owó rẹ̀ ń kó wa. Tó bá ti kí n kó o tẹ̀ wá kí n fún un kó fi bẹ̀rẹ̀ sí rẹ̀. Tó bá ti parí oṣù kí wọ́n wá gbà tiẹ̀ kó o yá mi. Níbo ló tó fi sí?
Báwo la ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn? Látàlẹ́ àná tí mo ti ń ṣiṣẹ́, kéèyàn kan wá dé lójijì kó lóun fẹ́ jèrè ẹ̀.
Iṣẹ́ ìkìlọ̀ tí mo lọ fún mo lọ fún sí.
Ibi tó bá wù mí mo lè fi sí.
Ó tún fọ́ mi sọ̀kì.
Ẹ wo, ẹ dákun, ẹ jàre, ẹ jà fún mi jàre.
Ó lọ sí ẹ̀ náà. Èmi ò ní àkọ́jọ́ ti lọ tó bá ó ti àbí tiẹ̀ dá dúró.
Ẹ dé nìyẹn. Ṣé kò yẹ kó tiẹ̀ tí rẹ̀ yín gan pàápàá?
Iṣẹ́ ìkọ̀lẹ́. Ọlọ́mọdé ọ̀rẹ́ mi. Àwọn tó rẹ̀ ń bẹ UCH, wọ́n bẹ lùtù. Ọ̀rẹ́ mi láìláì lágbára
Ẹ wò, ẹ dúró, ẹ fọwọ́.
Àwọn ẹ̀ ní owó àwọn ẹ̀ lọ́wọ́ wa. Ọ̀ṣẹ́ ṣáwà òkè ṣá. Ṣé àbúrò ò complain?
Complain kẹ̀. Ìmọ̀ tí mo máa ń try fún wa. Kò ní complain.
Torí ọlọ́jà lè ṣiṣẹ́ mọ́lẹ̀. Ah, ó ṣe pé sí báyìí, orí ti dàrú.
Orí wo ló dẹrù?
Yóò mọ̀ ọkọ tí mo ṣe mọ́. Fẹ́ràn mi, fẹ́ràn mi.
My dear.
Ó ṣe gan. So a sọ̀rọ̀ lórí fóònù.
Okay.
Tẹ bá ti rí ẹ báyìí, bó ṣe máa ń ṣe mí, ó lágbára gan. Ó lágbára, ó lágbára. Ẹ tìmítà sọ̀rọ̀. Mo fẹ́ fún ẹ lówó lójú àwọn wèrè yẹn ni. Ẹ àná mi, ẹ̀yin náà ẹ fi owó ọ̀kadà.
Ẹ ṣé sà, a dúpẹ́. Òṣì Ọlọ́run á máa ràn yín
Ẹ ṣé o.
Ẹ see you later.
lọ́wọ́. Ọlọ́run.
Àǹtí mi, ẹ dúró ná. Ẹ dúró. Ẹ má bínú. Ṣé kò ń ṣe àwọn bọ̀dá tó ń ròyìn ní àdúgbò pé wọ́n ṣe yàmàyàmà yẹn ni ẹ̀yin fẹ́ yẹn?
Àbúrò mi, A kì í dókèrè kábọ̀ dúdú ọbẹ̀. Ṣé orí àwọn ọkùnrin tó ń sọ yìí, Fẹ́mi tèmi, àìmọye ìgbà ni mo ti ṣe ìdánwò fún tó lè jẹ́ pé ṣe ló máa ń pass. Ṣé orí àwọn èèyàn elénu màrímà sọ ni wọn, nǹkan tó ò bá rí òun ló máa ń sọ. Ṣé wọ́n rí Fẹ́mi tó ń wò yìí, very soon sìn ó máa gbalé, èmi àti ẹ̀ máa kó lọ síbẹ̀, a máa ṣe wedding, ìwọ náà máa rí ìṣèbójú ẹ̀ ló máa ṣe, a máa ṣe wedding, a máa jọ máa gbé lọ́kọ àti ìyàwó. Ṣé orí Fẹ́mi tó ń wò yìí, èkùrọ́ alábàápọ̀ ẹ̀wà o, òun gangan lọkọ tí mo yàn tí mo fẹ́ fẹ́. Ṣó ti gbọ́? Ṣojú ẹ̀ náà lẹ́bi máa ṣe.
Àǹtí mi, àdúrà tèmi sọ́lọ̀ ni pé á rí bẹ́ẹ̀ ṣe sọ yìí o, ẹ ní jísọ̀ fí ayé o.
Mi ò àmì ṣe máa tẹ̀.
Ẹ jẹ́ ẹ̀ lókun.
Ah, mọ́mì, ẹ káàbọ̀.
Ọkọ mi, báwo ni kò rájé?
Dáadáa ni wá.
Báwo lọjà?
Ẹ wò mọ́mì, ní ìbá ìbígbà tá a ṣoògùn owó ni gbogbo èèyàn kàn wá wọn wá wọn wá tẹ bá rèé tí mo ti pa.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́. Ọkọ mi, ọ̀rọ̀ yẹn náà ni mo bá lọ. 12,000 lélẹ̀ lórí ọ̀rọ̀ owó ìdánwò ẹ̀ tó fẹ́ ṣe, márùn-ún rè ká márùn-ún rè méjì. Ọkọ mi, wúrà ọ̀la, kò kí n ṣe kó o dúpẹ́ lọ́wọ́ mi o, bí kò ṣe pé kó o fi ojú sí ìwé yẹn kó o kà á dáadáa. Wò ó, owó nápò rè o, owó gbọ́múlé láńtàní. Mo fẹ́ kó o kàwé òun dáadáa ni kó o lè mú òkè níbẹ̀. Ṣé ti dá ẹ lójú? O ò ní lójú tì mí.
Ẹ ṣùgbọ́n mọ́mì, ẹ ṣe rí orúkọ tí mo fi máa gbóyìn pé èmi náà ní 3,000 kan sílé tẹ́lẹ̀. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé kò ní lè tó, ṣùgbọ́n èmi náà tiẹ̀ ti gbìyànjú, èmi náà máa fẹ́ 3,000 ọwọ́ mi.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Káró sọmọ́dì, káró dì mọ́ṣọ, àní kí ni mọ́ṣọ àti gbófo. Àtàtò kàtá ìkù nínú ilé kó dà tó síta.
Ẹ wò mọ́mì, gbogbo ẹ̀ ni máa kó wá ní.
Ẹ ó yá ó yá ó yá yá.
Ó ti sọ̀rọ̀ èèyàn tẹ̀ jẹ́ fún mi. Èmi ni mo gbà á. Fẹ́ràn mi. Àfìgbà tó kó sí páńpẹ́ kú o. Ṣùgbọ́n o, Olúwa bá mi ṣèdájọ́ fún yín bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àwọn abiyamọ ayé, àwọn abiyamọ òde ọ̀run, wọ́n á jẹ́ kí ẹ pàdé ẹni tẹ́ máa ṣe tí ò ní dáríjì yín láéláé. Ẹ jẹ ìyà, ẹ jẹ ìwé ìyà, Olúwa bá mi fi yín jẹ.
Èyí méjèèjì ló bá mi torí pé ẹ̀ẹ́dẹ́ dòdò.
Ẹ̀yin ni mo wá wá ẹ̀gbọ́n mi. Ẹ ti ń wò mí ràn jù. Ẹ ti ń wò mí ràn jù, ẹ̀gbọ́n mi, ẹ ṣàánú mi. Mo máa rí yín always tẹ́ bá wá sí ìgbà tó bá wọ̀ máa lẹ́yìn. Mo máa rí bẹ́ẹ̀ ṣe máa ń ga níbi láwọn tí. Ẹ ṣàánú mi. Ẹ bá wọ̀ tẹ̀ gbà mí nígbà mi wọ̀ sùn. Ẹ bá wọ̀ tẹ̀ ní wọ̀ sùn. Ẹ ṣì sí náà níbi ọdún mélòó. Ẹ ṣàánú mi. Má jẹ́ ká máa ẹ̀gbọ́n mi jẹ́ kí mi
Ṣé but ọ̀rọ̀ tó sọ látàárọ̀ yìí, ṣé o sọ pé ẹ̀dá láyé kankan tí?
Ah, ẹ̀gbọ́n sọ fún wọ́ọ̀kẹ́.
Ọmọ nǹkan, ìwọ náà kì í ṣe ọmọ bẹ́ẹ̀ náà. At least bàtà wà ní school tí bá ń rán iṣẹ́ máa ń jíṣẹ́ mi fine. O kì í rò bí ara pé mo fi ọdún kan àbọ̀dún méjì jù ní school. O máa ń jẹ́ṣẹ́ fún mi orí ní ìwí pé bí o bá fi ọjọ́ kan báyìí lọ ẹ̀ wọ́n ni. Ṣé wàá yọ̀ sọ fún ẹ ní pé bó ṣe wà yìí, big boy ni. Ó ti di big boy, má wọrí, but kọ̀ọ̀kan ni o, ṣùgbọ́n kan tó wà ń bẹ̀ ni wípé wọ́n di lédè ẹ̀ mú. Kí ló dé kó ràn ẹ́ lọ́wọ́ tí n bá ti sọ fún D-money tó bá ti accept yẹ, ó ti tán. Wàláì tó bá ti accept yẹ, tó bá ti pé big boy wà ní ẹ́.
Ìyá ò lè jẹ́ mọ́. Gàrí ẹ̀.
Èèyàn tẹ̀ jẹ́ fún mi. Èmi ni mo gbà á. Fẹ́ràn mi. Àfìgbà tó kó sí páńpẹ́ kú o. Ah! Ṣùgbọ́n o, Olúwa bá mi ṣèdájọ́ fún yín bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Àwọn abiyamọ ayé, àwọn abiyamọ ní ọ̀run, wọ́n á jẹ́ kí ẹ pàdé ẹni tẹ́ máa ṣe tí ò ní dáríjì yín láéláé.
Ṣe rí láti alẹ́ àná mi ò rí oorun tó dà sùn torí ọ̀rọ̀ tí ọmọ fẹ́ràn mi yẹn sọ, ó dẹ́rù bà mí gan. Ó sọ wípé ẹlẹ́dàá òun máa tì wá lọ sí ọ̀dọ̀ ẹni tá a máa ṣe irú nǹkan tá à ń ṣe yìí fún tí ò dẹ̀ ní dáríjì wá. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ní kí mi gan. Èmi náà wá rò ó fúnra ra mi wípé ta ni ọmọ tí a ṣe irú eléyìí fún tó lè rí wa lọ́la kó fojú rẹ̀ wò? Kò sí, wọn ò dẹ̀ ní gbèrò rẹ̀ sí wa láéláé. Tí a bá dẹ̀ wò ó, àwa mẹ́tẹ̀ẹ̀ta yà tí ń bá ara wa rìn ọjọ́ ti pẹ́, àwọn ọjọ́ orí wa gẹ́rẹ́gẹ́ tó 40 àgbàlá ń dà yìí. Mo wá ro nǹkan kan.
Torí Ọlọ́run, kí ló rò?
Ó ṣe nǹkan tí mò ń rò ni pé ó ti tó àsìkò tí àwa náà ká fẹ́ ìyàwó, ká gbéyàwó sílé, ká bímọ, kí àwọn tó ní wá lè jèrè wa lásìkò. Àbí ẹ rí rò bí mo ṣe ń rò ṣá?
Ṣe tipẹ́ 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 mo mọ̀ pé ọ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ yẹ, ṣùgbọ́n èmi àbí kejì ìgbà bàbá tó ní kó fẹ́ sọ̀rọ̀ ronú mọ́jú, mo rò pé orí ẹ̀ ti pé dandandandan o fẹ́ yàwó àbí tó bá fẹ́ yàwó tó lò lówó lọ́wọ́, àwọn tó wà ń gbòòrò tó lówó wá fọ́ yàwó ẹ̀ lẹ́nu, wọ́n àwọn tó lówó gangan tó máa gbé mọ́tò àbí wọ́n máa sọ pé àwọn ìyàwó àwọn wọn fàfàfàfà àwọn lọ́kàn balẹ̀. Mo nǹkan tó ṣe ẹ̀rù gbà ẹ̀ tó pé ọmọ yẹn wá kó sọ sọ̀rọ̀ pé èmi rè ló irọ́ ni kì í ṣe èmi rè pàpàpàpàpà. Àwọn ọmọ yẹn náà wọ́n máa ń gbá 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 ẹ̀dá tó máa ṣe fún ẹ wọ́n gbá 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 gbá.
Fẹ́mi, àbí yóò máa gbọ́ nǹkan tí láì tán sọ? Ṣó kọjá nǹkan tá a bẹ̀rẹ̀ bí eré lánàá yìí ni tálàbọ̀rún dẹ̀ wá dẹ̀wù mọ́ wa lọ́wọ́? Jẹ́ ká jáwọ́ nù kínní yìí, ká filẹ̀, ká má ṣe mọ́. Nǹkan tẹ̀mí sọ nìyẹn. Àwa wí tá ìwì eléyìí ṣe dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́. Wo Fẹ́mi, kí ló rí sí nǹkan tẹ̀mí sọ? Ṣé o ò ríro?
Ẹ wo sórí Débọ̀, ẹ Ọláìtàn, mo understand ẹ, àmọ̀ràn ẹ dà. Èèyàn gbọ́dọ̀ èèyàn láti wò ó kó wá jọ ọ́ fínífíní, kó jọ èyí tó bá wà òkè tó bọ́lá ká ìdá níbẹ̀ kó mú lò.
Ok, àwọn kan nídàá ti yọ kúrò níbẹ̀.
Ọ̀lẹ́ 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 ní ọmọ yẹn kókó kó láyà jẹ ni.
Ìwọ làánú ẹ̀ tẹ̀ máa ṣe mí ju.
Gbẹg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 bẹ sọ tó pẹpẹpẹ wọ́n ló kó mọ́ wá jù fẹ́fẹ́fẹ́fẹ́ yọwọ́ fẹ́fẹ́fẹ́fẹ́ sá lọ.
Mo ti bàbúrò ẹ̀ tó wà ní Kánò yẹn.
Obi lọ́ba mi.
Bá fọ́ lẹ́nu.
Yes, láì tọ́ fìyẹ́lẹ̀ sí mọ́tò aláàjì wọ́n máa tó wá gbé sí.
Wọ́n ní bí ẹ rí.
Bàbá wọ́n díẹ̀ ṣe dodo fún
Lè ṣubú wà lọ gbowó tààtàtàtàtà. Jọ jẹ́ ká lọ dàn wà. Bóyá jọ.
fún mi lówó owó rẹ̀.
Bóyá wà lọ gbowó, wà lọ gbowó, wà lọ gbowó. Wà lọ gbowó sẹ́yìn, owó àdàpọ̀, owó àdàpọ̀ lé, wà lọ gbowó, wà lọ gbowó jọ.
Láwọ̀ ẹ̀rẹ̀bẹ̀ o,
Ṣé ẹ jẹ́ má pariwo ní ẹ̀kọ́ ẹ jẹ́ ká kọ́ sí ẹ̀ báyìí.
ẹ̀rẹ̀bẹ̀ láwù.
Yọ ọkọ̀ yọ ọkọ̀ tó yọ wáyé wá bọ̀.
Owó ò lè là lò akọ̀mọ́ yàwó fìdí o. Láwọ̀ ẹ̀rẹ̀bẹ̀ o, ẹ̀rẹ̀bẹ̀ láwù.
Ọ̀ gbọ́dọ̀ lóhùn. Bó ń darí ọmọ dáadáa, wọ́n lábàákà.
Bó o níbi tó lọ ná ní agbára Ọlọ́run, mo mọ̀ pé dààmú tó lọ ṣe ó gbèsè ayọ̀.
Àmì o Jésù.
Agbára Ọlọ́run, iṣẹ́ ìrọ́bọ̀ tínú mi ó dùn, tara mi ó sì yá.
Lọ́dọ̀ tí mo nù bra ọ̀kàrẹ̀ mo ránṣẹ́ sí kánsà tí ọ̀pọ̀ ọ̀nù ọ̀sán bàbá rẹ̀ èmi ní mo wọ̀ ọ̀dà.
Bẹ́ẹ̀ ni. And you too, and you too, and you too. Torí pé àwa gbìyànjú abímọ, nígbà tá a sì bímọ, àwa ṣe tá àti náwó lé lórí ibi tí ọba dé. Fún ara mi, mo lọ gbowó lápò gbọ́múlé là ń gbà. Mo ní kó fi jáàmù.
Inú kó fún kó fi gba ajá mu.
Agbọ́rọ̀ yóò sì kú ṣáàyò.
Àmín àmín àmín.
Àwa yàtọ̀ fún abímọ mọ́tọ́.
Ẹ pọ̀ sí, ẹ pọ̀ sí, ẹ pọ̀ sí, ẹ pọ̀ sí, ẹ pọ̀ sí.
Kátó bọ́ọ̀sì ọ̀dà wọ́n ní ató bọ́ọ̀sì wọ́n ní abọ́.
Ẹ sábàdà. Owó méje ọlọ́yàwó nápò owó eléle fún torí ọmọ ẹ ó fẹ́ ṣe jam.
Mo yáwó èlé nítorí ọmọ mi mo yáwó.
Kó lè jèrè ọmọ ni.
Bẹ́ẹ̀ ni.
Hello, jam ló máa ṣe òní jáàmù ọ̀ọ́dẹ̀ ní sórí burúkú.
Àmín àmín.
Mo rò pé owó já owó nápò yẹn ó máa ní interest tó máa ń lọ lórí ẹ̀.
Èlé wà lára ẹ̀ kò sì dá mi la. Ẹbí mi mọ yá.
Ẹ lọ́wọ́ torí bó ti máa sanwó yẹn padà ní wẹ́ Ọlọ́run á pèsè fún ẹ kámẹ́ntà ní ẹ kámẹ́ntà kó jẹ́ pósí wàá ríṣẹ́ gbà wàá dẹ̀ sanwó padà. Yes, yes, má lọ́jọ́ mọ́ mi.
Ó lè mọ̀ jà.
Yes.
Ó sì lọ́wọ́ bọ́lẹ̀ ọ̀dà jáde ọmọ ìjáde.
Ọ̀dọ́ ọmọlúwàbí. Okay.
Má wo ojú ẹni bọ́dí o.
Ọ̀dà o.
Same journey.
Ọ̀dà o. Ayé ẹlòmíì ti bàjẹ́. Ọmọ náà gbajà mọ̀ fún kún ó lè jèrè rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn máa fọ ọmọ kan sábà lékè. Ọmọ kan bẹ ní Mẹ́sìkò, ọmọ kan bẹ lánàbúrà. Ọmọ táàrí jẹ́ ń gbé kí. Fúnra wọn ní ń gbálẹ̀, fúnra wọn ní ń tó oúnjẹ, fúnra wọn ní ń fabọ́. Lálọ́bàgì bẹ lọ́dọ̀ bẹ́ẹ̀ àpò wọn, ó tó méje. Dúdú ń bẹ, funfun bẹ ní ẹbí ra sẹ̀mú fi rẹ̀ bà.
Fúnra wọn ó tún lọ lè pọn mi lẹ́nu tààbù.
Àkútà
Lánìí, Lánìí, don't insult me. Don't insult me. So yẹ, sẹ́mi ló ń sọ fún pé ọmọ tí mo ránjẹ mo bálẹ̀ fúnra mi. What is your communication? Tí n bá ṣe kí ló kẹ́ anybody?
Mass com ni.
I'm a soldier. Tí bá dé ọbíọ̀, or if you can go ìbúrúkú, wàá rí ọmọ méjì ní burúkú.
Ìwọ ni kò mọ lọ burúkú fúnra rẹ̀.
Tó bá lọ sí ọbíọ̀, wàá bá méjì ní ọbíọ̀.
Àti ọbí
Ó tún wá lọ sókè àtúkù nìyẹn wọ́n wà ń bẹ̀.
ọ̀dà
So you have to respect me.
ọlọ́wọ́ jò orí wọn kó tó kú. Táyọ̀
Hello, hey, stop laughing, my friend. Stop laughing, my friend.
Ah.
Soldier! I'm sorry you now. I am warning you now.
One minute for what?
I'm a soldier man. I'm a service man.
Go, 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 go. Are you crazy?
Don't touch my hand again.
Are you mad?
Crazy. I crazy for you.
Are you crazy? Ah.
Crazy.
Ah. Are you Are you motherfucker?
I crazy. Ah! Also, Offend.
Are you motherfucker?
You offend government.
Offend what?
Tí o bá jábọ́ tì ní.
Are you a government?
Tí o bá jábọ́ tì ní.
Are you a say baba?
You are offense.
Yes, sit down, sit down.
Ladi, Ladi, look at English.
Eh?
Your English is not clear
Fílẹ̀.
Yes.
Ooo.
because you are
No, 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 no,
Lálẹ́
you are not clear.
no.
Hey, àwọn babes mi ti gbórí wọlé. Hey, Suzy baby, my skinny baby. Ah, ọmọ mi tó lẹ́wà. Debbie ọ̀rẹ́ mi, kẹ́kọ̀ọ́ mi kìíní. Hey, mo wà bẹ́ẹ̀. Gba ìsúnbọ̀ ó ráwọn ṣẹ́ ẹ̀.
Ẹ ó ti tó, ó ti tó, ó ti tó. A mọ̀ pé òkè mú fún wa tẹ́lẹ̀. Jókòó. Sọmi, lọ gbé ṣàfihàn bẹ̀rẹ̀ sí. Báyìí lọ.
Yes, of course.
Right.
Òótọ́ lálàyé ti sọ fún yín yẹn, kò sí ìwò ilẹ̀ tẹ́ fẹ́ sáwọ̀ láàrin ìlú yìí. Báwo ni ṣe kí ni?
Tẹ bá sáwọ, a máa wá yín kan ní wọn náà. Ẹ̀yin girls, àwọn àgbà bá àwọn àgbà pò yìí pé wọn kì í ní kọ́ ọmọdé má dẹ̀tẹ̀ o, tó bá ti dàgbà kó dẹ̀. Ọmọkùnrin fẹ́ mọ̀ kankan ni pé ẹni fọkàn balẹ̀, take off.
D-Money. Well, actually, a ti mọ̀ wípé èèyàn pàtàkì ní láwùjọ yìí. Àwa tẹ̀ ti gbọ́ ìròyìn káàkiri. Ọlọ́mọlúàbí ni yín. Àwa náà dẹ̀ ti ṣetán láti bá yín ṣiṣẹ́ gidi gan. A máa jẹ́ kó yé yín pé bẹ́ẹ̀ ṣe rà wá ọmọlúàbí làwa náà. Àdẹ̀ ní disappoint.
Rest. Boss. Ẹ̀yin guys, ẹ bá bẹ̀rù sọ fún yín náà. Kò sí tẹ́ bá gbé fún, ó máa deliver.
Wúrà lọ mi, ìfẹ́ ẹ̀ pa mí bí ọtí. Èmi gbàgbọ́ pé mo ti débi ayọ̀ mi. I love you so much.
Ìfẹ́ mi, you know I love you too. And inú mi náà dùn because mo mọ̀ pé mo wà níbi ayọ̀.
Sáà.
Ṣé wàá rí ọkàn mi? Mo máa fẹ́ kó ní sùúrù fún mi.
Látẹ́ ní kí n mú wá náà mo wò lábẹ́ mọ́tò bẹ́ẹ̀ mo.
Wọ́n fi rẹ̀ ṣe ní mọ́tò Aláàjì mo ti síbẹ̀ yẹn jọ mọ́tò ìyàwó wọn ẹ bá mi tì sí páàkì náírà wọn láwọn pípì yẹn oníṣọ́ọ̀ṣì yẹn ń complain. Kọ́kọ́kọ́ wọ́n yà orí ẹ̀rí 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 ẹ̀ pé àwọn mi ò yà wíwíwíwíwíwíwí ṣe mẹ́mẹ́mẹ́mẹ́ mi kò lọ akọ́ mi.
Ọ̀gá.
Lọ́lọ́lọ́ ẹgbẹ́ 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 ẹgbẹ́. Kó bá mi ti mọ́tò pẹ̀lú Kàsímù ló ṣe pàpàpàpàpà ọmọṣẹ́. Lórí burúkú kò tí lè escape mọ́tò mo sọ bàbàbàbà.
Take care of you. All right, yeah. Jẹ́ kí n mọ̀ tó bá ti délé. All right, go take care. Onímọ̀ bọ̀. Ah!
Yé mi nǹkan kan tí mi ò láìkì ní àbàbàbàṣà, ṣùgbọ́n àgídídídídídẹ́kù mi ò mind ṣíṣú rọ́mọ mọ́ yẹn gbogbo òru bọ́ ẹ̀ méjèèjì yẹn kọ̀kọ̀kọ̀ fún lẹ́yìn kọ̀kọ̀kọ̀ tọ́tọ́tọ́ gbogbo tó kù mo fún ẹ.
Ó ṣàkíyèsí pé ẹ pè mí lẹ́ẹ̀kan, mi ìfẹ́ dáhùn. Ẹ torí mo mọ̀ nǹkan tó fẹ́ sọ ni.
Àmọ́ ló bẹ́ẹ̀
Mo ti mọ̀ pé ibi tó ń lọ gangan gangan nìyẹn. No go area rárá. Ìyàwó tèmi fẹ́ fẹ́ sílé tọ́lọ́run kọ mọ́ mi láti òkè ọ̀run ta tún dáyé ta pàdé ara wa ti fẹ́ gbé sílé nìyẹn. Ẹ ẹlẹ́dàá tó wá ṣe tèmi Fèmí tí mo fi rí bí ayọ̀ mi á ṣe tìyín náà fún yín. Ṣé gbọ́? Kò sọ̀rọ̀ mẹ́mọ̀. Wo mo fẹ́ ṣiṣẹ́.
bẹ́ẹ̀ sẹ́yìn jáde ọ̀fẹ́ jọ.
Bùsọ́lá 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 Ṣọlá pé.
Ṣé tó bá ń ká lòlò ṣé orí ẹ̀ máa pè ní ojú mi máa kọ ẹni tó kọ akọlọmọ ìdí bọ̀lẹ̀ ṣèbí níyẹn ló mú bọ̀ gbà síbẹ̀.
Sorry. Níbo
Pé ẹ sùn lọ́wọ́, wọ́n á bí kí n má disturb yín. Kódà owó tí mo fẹ́ fún yín gan, mo fẹ́ lọ mú fún ìyá abilé alátẹ ni. Kí tó bá jí o, kó bá mi mú fún.
Ó fún yàbí alátẹ ládùúgbò owó yìí. Yàbí alátẹ ló fún ládùúgbò owó yìí. Ó ń dà. Kí n tó jí tẹ́ bá ní yàbí alátẹ kó kú ńkọ́.
Daddy, ẹ̀yin ro kúrò ìyá abilé alátẹ ni. Kò lè kú. Ẹ má jẹ́ kó kú báyìí. Tó rọ́ọ̀ṣì wúlò fún yín lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ẹ wá ró tí mo fún yín, kẹ́ fi maintain ara yín ni. Torí gbà la máa lọ tán sí. Tẹ máa lọ máa gbé àwọn àti arúgbó kan wálé tó máa tún di pé ìyẹn ni a máa kó lé lọ́wọ́ lọ́wọ́.
Láíláí, ní ìwò lè wáyé. Eléyìí tó pẹ́ tẹ́kítẹ́kí bí owó Central Bank.
Ẹ ṣáà maintain ẹ.
Ẹ̀mí ẹ̀ tẹ́ ẹ̀, ẹ̀mí ẹ̀ tẹ́ ẹ̀ rọra o. Ọ̀dà Ọlọ́run fi sọ̀rọ̀ ẹ̀ sọ.
Bàbá, ti lọ.
Ọ̀dà ọ̀dà kò burú.
Next week.
Ọ̀rọ̀ra o, láyọ̀ o. Àdúró wí. Sanmi, Sanmi, Sanmi ọmọ láàní ẹkùn, ọmọ rẹ̀ ń kejì. Ṣé ó rí i pé à ń ta àwùsá ní bus stop nínú hold-up, à ń ta pure water, à ń ta gálà náà ni. Kó jẹ́ àti pé kọ̀ǹtínà gálà kan náà lọ́n ta lójúmọ́. Ẹ dákun sí ilé náà wà á pọ̀. Ọ̀kan lábí tí ń pa wọ́n rèé o. Orí mi ò sì ní jẹ́ mọ́ sàárè ọmọ. Èyí ní fọwọ́ mi gbọ́ ọmọ sí. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, àkó àkó wa ilé ìgbọ́. Ilé ìlágbára ń fẹ́ rí ilé láì máa tẹ́gó. Ẹ̀dá mi, mọ́ gbàbọ̀dé o, wọ́n jẹ́ fojú sunkún ọmọ yìí o, ṣàánú mi o. Ní ẹ̀wọ̀n àwọn ilé ìsìn, ayé tó ń bàjẹ́ nu, ẹni tí ó kórè mi kó mi lẹ̀, àfi tí ó bá gé.
Daddy, mo ti lọ wo admission list. Mo dẹ̀ orúkọ mi ń bẹ̀. In fact, civil engineering ni orúkọ mi wà sá. Mo wá béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi, àwọn tájọ́ ṣe JAMB. Wọ́n wá ní school fees, hostel fee àti other things tá máa ṣe gbogbo yẹn ṣáàgbà tí mo calculate ẹ̀. Bí 110,000 ní sá. Mo ní daddy mo mọ̀ púpọ̀ o. Mummy,
Nítorí sọ ọ̀rọ̀ dùnú ni, ṣùgbọ́n wọn náà mọ̀ pé ohun ò ṣe ọmọ mi bó ṣe tó. International professional carpenter tí mo kọ́ ìwọ rè. Àwọn tí wọ́n jẹ́ ọmọdé ìsìn wọn jáwọ́ àgbàlagbà oníṣẹ́ gbà mọ́. Bí kákàkótì, kákákóló màjèṣí, káńtà dọ́yẹ̀ ń dán, káfíńsì méjì gbà èlò làwọn àrùn bẹ̀. Ṣùgbọ́n ọ̀nà àbáyọ rẹ̀, ọ̀nà àbáyọ kan tó tún wá wà ní pé ilẹ̀ ẹbí wa tí wọ́n fún wa, ṣùgbọ́n yóò gbà wá tó oṣù 6, torí wọ́n lẹ̀ ó ní ká fún lóṣù 6 tó ń ṣe gbogbo ntọ́ bá jẹ mọ́ nǹkan bẹ̀. Mo mọ̀ pé lẹ́yìn oṣù 6 owó ìjáde ọbẹ̀ ọyọ ọkàn balẹ̀ níbi tí èrò mi wà nù. My hope is that money. Yorùbá jẹ́.
Sábàdà, ẹ ṣe jẹ́ ká ṣe báyìí. Ṣé ẹ rí bí ọmọ yìí ṣe ṣàlàyé fún mi? Kò kì í ṣe nǹkan tó gbọ́dọ̀ pẹ́. Pé owó kíákíá ni. Èmi wá ń dá lábàá wípé ẹ̀yin náà kúkú mọ̀ pé àti pálọ̀ àti yàrá àwa la lu méjèèjì. Irú pálọ̀ yìí kò ṣe tóbi jọ̀rànjọ̀ràn yìí, ká gbé rẹ́ǹtì, ká gbowó lọ́wọ́ Emeka àbí Chukwudi. Owó ọdún 2, mo mọ̀ pé owó ọdún 2 á ká owó nǹkan tí wúrà fẹ́ lo owó òun fún. Àbí báwo lẹ ṣe rí sí?
A sì máa dùn mí, a máa ké mi ṣáà gbàdá lára pé Rò pa àbọ̀gbọ́n lọ́dún èèyàn káwá bó mu wá tó yà á ọkàn rẹ̀ là àbí àmọ́ tòótọ́ ni o. A sọ ń gbére. Gbogbo ayé ti mọ̀ pé mi ṣáàbàdà tí mo ronú náà ń bá lọ. Kí n wá dó yàrá kan. Kí n torí ìpọ́nmọ̀ mi ṣe jáàmù yọ̀ọ̀ka tùkú. Kí n wá gbélé mi fún ṣúkúdì àmàṣì ṣíìdì òkè. Ká máa gbélé kémi máa gbé yàrá kan. Tó dé pé mi ń bú àwọn kan pé wọ́n jogún ilé, wọ́n fi rẹ́ǹtì, wọ́n wá lọ lè jẹ́ mi háyà. Kí mi wá di ṣáàbàdà mi háyà. Á yóò pọ̀ sí fún mi. Ọbọ̀ sí. Wò mí, ọmọ mi o, ọ dá mi mọ̀. Ẹ ṣíà ṣíà ṣáàbàdà.
Wúrà ojú mi, àní o mọ̀ mọ̀ sunkún. Èló ló kówó òun?
Mo tẹ̀.
Kò jù márùn-ún. Ó ti kàwé tán. A ní o ti kàwé tán.
Wúrà, kí ló tó ń ṣe báyìí fún mi? Mo understand pé bóyá o ti ẹ̀ ń busy, o bá mọ́mì dúró ti ọjà. But at least ó tẹ̀lé Saturday, Sundays wá fún mi, kó wá sílé, kó bá mi fọṣọ, ká ṣe one or two things. You know? Ó ṣe wọ́n kí mo love ẹ now, kí ló tó ń ṣe báyìí fún mi? Jọ́ now.
Mo sọ fún ẹ, mo ti sọ fún ẹ, every time ni máa sọ fún ẹ, ibi báyìí nìkan ni mo ti lè rí school fees. Kò sí bòmí tí mo ti fẹ́ rí. Mo ní láti wà bíbẹ̀ pẹ̀lú mọ́mì láàárọ̀, ọ̀sán, àtàlẹ́. Ṣoṣo tí bá ní pé kò fún mi school tó fẹ́ fún mi. Mo mọ̀ pé love me, yes, and I love you too. Kò sí nǹkan tí mo lè ṣe sí mi, lè máa wẹ́ wá sílé. Ibi nìkan ni mo ti lè rówó.
No, I know, but kí ni ìbá ṣẹlẹ̀ ọmọ kí mi náà máa support now, mi ṣáà ni máa wọ̀ ẹ́.
Láti bo ló ti fẹ́ rówó?
Ṣòro mi pín ni.
Mi ìlú ẹ pín, but let's face it, kò síbi tó ti fẹ́ rówó fún mi. Tí mọ́mì bá débẹ̀ ń bí ó lè jìyà tètè máa wá lọ, kò ní ká kí mọ́mì débẹ̀ ń bí.
Okay, iṣẹ́
Eléèlò lẹ́lẹ́ fẹ́ rà? Rodo.
Ṣé mẹ́ta 50 náà?
Kí mix ẹ̀ ẹ̀.
Ok, ṣé ó gba mẹ́ta náà?
Kí ní kọ́mọ yẹn gbé wá?
Ọdún ẹgbẹ́ wa màmá gbé lọ bá.
Ẹ lè tètè máa lọ tí yín bẹ́ẹ̀ ṣe sọ yẹn pẹ́ ni ẹ máa gbé ọmọ yẹn máa gbé wá.
Ok, wọ́n á gbé wá. Ẹ ká sọ wà. Wọ́n má jẹ ọpẹ́ wọn.
Àwọn máa gbé wá ṣáà ní kẹ́ máa lọ.
Wúrà, wúrà ọ̀la. Ẹ̀rín rẹ̀ máa ń pa mí. Ẹ̀rín rẹ̀ máa ń pa mí. Owó nápò, owó gúrúmì, owó gbọ́múlé láńtànù. Ṣé nǹkan tó fẹ́ fi ṣe rèé?
Ẹ kéde máa wò mọ́ mi, kọ́sọ́mà lẹ́ni yẹn o. Wọ́n ní àwọn fẹ́ ṣe iṣu wọn mọ́ bọ́ ṣe máa mix ata, wọ́n ní kó ra rodo, ṣọ̀mbọ̀, ata gbígbẹ, gbogbo ẹ̀ ní kó rà pọ̀. Kọ́sọ́mà dáadáa dẹ̀ ni wọ́n, torí pé wàá àti àlálùbọ́sà wọ́n ní kó lọ wájú, wọ́n wá láwọn kọjú, mo ní kó lọ rọ́mọ wá bá wọn gbé kó tí.
Kọ́sítọ́mà, kọ́sítọ́mà. Ó dáa kó jẹ́ kọ́sítọ́mà ni wọ́n jẹ́ sí ara yín o. Kó jẹ́ pé ata ibi ata ló mọ o. Ìwé ẹ̀ la rán ẹ kó o lọ kà o. Wúrà ọ̀la, wúrà ọ̀la, wúrà ọ̀la, ẹ̀mí ló mo pè ọ́. Èmi ń lọ sípàdé àwọn aláta. Wọ́n ní àpòwò mi wà.
Kéèyàn ní jáde láàárọ̀ kó dé inú rẹ̀ kó má bàa tó sílẹ̀ sílẹ̀ mọ́. Mi ò lè take it easy o, láyé láyé mi ò lè gbà, mi ò lè gbà. Ah, gbogbo ìmọ̀ àrán lẹ́wọ̀n o, láyé láyé mi ò lè take it easy, láyé láyé mi ò lè gbà, mi ò lè gbà. Mi ò lè take it easy o, láyé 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 láyé.
Madam, madam, ẹjọ́ kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, mo wà ní room 204 látànà, mo lè jí jáde láàárọ̀ yìí kí n tó dé, gbogbo nǹkan tí mo kó sẹ́mi mi ò rí mọ́.
Kí lẹ̀ ń wá gangan?
Jewelry mi, owó jọ almost ₦300,000.
Kí ló tẹ̀ wá iná?
Yes.
What is the Ṣẹlẹ̀ rí.
Ah,
Professor, kí ló ń ṣẹlẹ̀?
Ní wọn ò gbàgbé.
Ẹ wo àǹtí, ó le gan, nǹkan tó ṣẹlẹ̀ lágbára gan. Níbẹ̀ ni wà ní 204. Mo dẹ̀ fi jewelry mi sílẹ̀ látànà, mo dẹ̀ jáde látànà, mo dé láàárọ̀, mi ò rí jewelry mi mọ́.
Kò lè ṣẹlẹ̀, madam.
Ó parọ́ ni. Ó jẹ́ èmi náà lẹ́nu, mo sọ fún
O ti check gbogbo àwọn.
wọn lọ check ẹ̀ fúnra mo ní kó ní sùúrù díẹ̀.
Ẹ̀wọ̀n èmi ò lè take it easy o.
Room wo lẹ pé yẹn náà?
Room 204.
Sir, mo ti pè yín ní ọ́fíìsì bí ẹ̀ẹ̀mejì mi ò rí rárá. Ẹ kò sí kankan. Nígbà tí mo tún room 204 ṣe lókè, mo wá rí kinní kan tó fẹ́ dàbí kò dàbí.
Ṣé kò ṣe room tó náà lọ sí? Ṣé Ó ṣe nǹkan tẹ̀ ń wá ni.
Yes.
Madam, ṣé rí nǹkan tí mò ń sọ? Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ ló tẹ̀ wá láéláé.
Just Land Hotel.
Ṣé rí ní gbogbo Èkó yìí, kò síbi tó ń ti mọ̀ wá fún integrity. Gbogbo staff tó wà ní Justland Hotel yìí, gbogbo wa la wà responsible. Tẹ́ bá gbàgbé anything síbí báyìí, kẹ́ padà wá ní anytime. Ẹ máa bá. Ẹ máa bá.
Ìfẹ́ mi, ṣé o mọ̀ ọ́ ṣá? Èmi ni inú mi dùn jù.
Wà ní àfiṣe kí ni o àfi ṣí.
Ẹ sọ ẹ má bá mi try, ẹ mọ̀ pé mo sọ fún yín.
Kò sáyé òṣìṣì kankan wí o. Gbogbo nǹkan ẹ̀ nǹkan wa náà ni ọ̀rẹ́ ṣoṣoṣo.
Irọ́, ẹ sọ ọmọ pé mo.
Ẹ jọ̀ọ́, má bínú, ẹ bá mi gbé débò. Mo kò sí pé mo lè wọlé o, mo fẹ́ pè ní ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ kí mo ní kó sáré wá.
Ọ̀gá.
Ní because daddy wọ́n ní sáì ní
Kí ló ṣe wá? Báwo ni ṣe wá?
Wà ókè. Dìbò, mo ti lóyún.
Olóyún. Olóyún. Ó ní oyún. Ta ló wá lóyún fún?
Dìbò, orúkọ ṣọ̀hún nìyẹn, ta ni mo tún fẹ́ lóyún fún? Ṣebí wọ́n nìkan ni boyfriend tí mo ní, ta ni mo fẹ́ lóyún fún?
Wúrà, wúrà. Ìwọ náà mọ nǹkan tó ṣẹlẹ̀ náà. Èmi àti ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ náà, ó ṣàrántí. Ẹ stop, ẹ má bàa mi try, ẹ mọ̀ pé mo sọ fún yín.
Nǹkan tó ṣẹlẹ̀ náà ṣe gbọ́dọ̀ ló ti ṣẹlẹ̀, àbí ta ni mo mọ̀ ń bẹ́ẹ̀ tí ó bá kí ṣe torí títí ẹ náà mo ṣe wá síbẹ̀ ṣe máa.
Mi ò jiyàn kódò mi kó ló ti ṣẹlẹ̀ bó ó ṣe máa jẹ́ kí ìyẹn doyún, ó ṣe lè lóyún irú yẹn.
Ṣé mi ni mo wá fúnra mi lóyún ni? Ṣé mi ni mo sọ lóyún fún ara mi ni? Ẹ̀ ń blame mi, ẹ̀ ń blame mi.
Ah. Ooo. Ẹni, ó mọ nǹkan tí màá ṣe. Nǹkan tí mi fi hàn sí ni pé a máa yọ oyún yẹn. Bẹ́ẹ̀ a máa yọ oyún yìí ní oyún ìdọ̀tí leléyìí, oyún ìdọ̀tí èmi àti ẹ mọ̀ náà, oyún ìdọ̀tí nǹkan tó ń tìyàn lójú leléyìí.
Mi ò lóyún, tí bá kú kọ, mi ì ṣe rí omi mọ́ bó ṣe ń ṣe.
Ó lè kú, nǹkan tá a máa ṣe nìyẹn. Gbànà wúrà, ó máa ṣe oyún ṣó ti yọ sórí nǹkan tó dáa ju eléyìí tí o ní lọ, oyún tó tún dáa ju eléyìí tó ní lọ, Ọlọ́run máa ṣe fún wa. In case tó bá mọ̀, mo ti gbà mí ṣe máa yẹra fún àwọn guys. Ṣó ti yẹ ibi tèmi àti ẹjọ́ máa gbé tá a máa bára wa kalẹ̀, Ọlọ́run á ṣe láìpẹ́ láì jìnnà. A dẹ̀ máa ní oyún mi kò ń ṣe léyìí. Wúrà, èmi àti ẹ mọ̀ pé kò lè jẹ́ léyìí, kò lè jẹ́ léyìí. Ah!
Tí bá kú kọ, nǹkan tó pé kí n.
Ó lè kú náà, ó lè kú. Èmi náà ò fẹ́ kí nǹkan kan ṣe ẹ́, but àwọn ọmọ bí lè ṣe nǹkan fi sílẹ̀ náà.
Ẹ Wúrọ̀lá, ọ̀rọ̀ tó sọ mi ò gbọ́ dáadáa o, repeat it. Sọ̀rọ̀ sókè, my friend, sọ̀rọ̀ sókè, my friend. I will fire you, I will stop you. Ready fún kíni?
Mo ò tí ready láti take care baby.
Ọmọ wo ló ti bí tó fẹ́ take care ọmọ wo? Ọmọ wo, my friend? So kò gbóyún nú ẹ.
Kò rẹ́ láti gboyún àbí? So kò rẹ́ láti gbé pọ̀ tó rẹ́ láti ready. Yes, ẹ jọ̀ọ́ madam bọ̀ o, a máa ṣẹ́tù ọ̀rọ̀ yìí. Ó mọ daddy ẹ sá.
Ó máa ń gbà bí kọjá.
Pé káfíńtà ń daddy ẹ. Àwọn kò léyè tó ṣe káfíńtà, àwọn ṣe káfíńtà tiwa. Àmì ó sójà. Màá kọ́ barrack. Wọ́n á fún mi ní àmì márùn-ún. Tí wọ́n bá dé, àwa tẹ̀lé lọ sílé wọn. Wọ́n wá tọ́sù ẹ̀. Wọ́n á tọ́sù ẹ̀. Máa gbọ́, look me, my friend. When I'm talking to you, look my face. You hear?
Yes, sir.
Wọ́n wá tọ́sù ẹ̀. A wá sọ the first rírí ọjọ́ àkọ́kọ́. A sọ the second rírí. A sọ the third rírí. A sọ the fourth rírí. A sọ the five rírí. A wá sọ tó jẹ́ the main of rírí tó di answer fún mi. Yes, that's it.
Bàbá sójà, èmi mú wá gẹ́gẹ́ bí àbá wípé tí a bá ti gbé lọ sí àgọ́ yín,
Barracks wa, yes.
barras, ta ló fẹ́ tọ́jú ìyá àtọmọ?
Orí ẹ pé mo tó béèrè yẹ. Tó bá le jù, á bímọ sí barracks. Yes! Wọ́n á tọ́sù ẹ̀ tí tó máa fi bímọ. Yes, now what am I for?
Ó sọjà.
Yes.
Ìyá mi, ṣe rí, sometimes ẹlòmíà sọ̀rọ̀ sílẹ̀, á kó dànù, but I see reason in what he's saying. Tí àwọn ọmọ tó wà ń tà ń sìn, if they are not ready to take their responsibility, we force them to take up that responsibility. Ó sọjà, mo align pẹ̀lú suggestion ẹ. Sambada, what we are going to do is what he has suggested.
Yes, ọ̀pọ̀ ni fọlọ́n iṣẹ́ oríire sí. Oríire ni.
Kí ni wọ́n kì í sí àdá wọ́n ti sọ rírí?
Ìtọ́sẹ̀lẹ̀ yìí, èmi náà fẹ́ rí ọmọ ọmọ mi.
Kí wọ́n fẹ́ kárí?
Kò sí wàhálà. Wúrọ̀lá, kí lorúkọ ẹni tó fún ọ lóye?
Débọ̀ ni sà.
Ń fọ́ létí.
Màmá, fílẹ̀ náà fílẹ̀. Àdúgbò wo ni ń gbé? Kí lorúkọ àdúgbò wọn àti pé kí ni nọ́mbà ilé ẹ̀ gangan?
No, number 2 Mẹ́kì Street ni.
Ó ti dà, kò sí wàhálà, ọ̀rọ̀ fariwo mọ́. Omi èmi sáàbàdà lukuluku gbogbo apọ́nkálẹ̀ bí ewu akọ̀tàtà bójúlọ́mọ rí àgùntàn tí ó kúrò lábìdí jí ní. Ẹ dá mi mèmí gangan ni wọ́n ń pè ní oògùn. Orúkọ tá a bá sọmọ ẹni dé for my boss stomach. Ọ̀ya ẹ̀yin méjì go!
Ìyá wa. Ìyá ẹ ìyá
I say follow!
ẹ ìyá wa, ṣé ẹ rí ọ̀dọ́ wà nílẹ̀ yìí?
Sùúrù ni o.
Ẹ wo, mo tó dé ara mi gbé.
Sábàdà.
Tí ọba ya wèrè kọ́ máa yí aṣọ lára ẹ̀kọ́ mi lọ́mọ àlè.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, excuse me, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, excuse me, ẹ jọ̀ọ́.
Tí ọba fọ́ lójú kọ́ di mẹ́káfò ẹ pè mí lọ́mọ lára àṣẹ.
No, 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 no.
Sábàdà.
I don't subscribe to that. No, ọmọ ṣẹ̀ lóòótọ́, fine. Wọ́n tó lè yọ ọmọ lágbọ́n wèrè náà. No, tó bá ya wèrè, ta ló fẹ́ take care ọmọ tó wà nù ọmọ tiẹ̀?
Àwọn ní ò ṣe mí, ọ ma òfin. Ẹ yẹ ká working on the law by law, ká tó ṣe ká tó. O ò dájọ́ fún rẹ o.
Wàá tún jẹ̀bi ara ẹ.
Mo ní kó jẹ́ kí n handle ọmọ kó bímọ sí barracks.
Tí wọ́n lọ bímọ ni.
Ṣé bọ́mọ ẹ ọmọ mi ni?
Kì í hàn ọ̀yàtọ̀. Òkú ọ̀pọ̀pọ̀ mọ́gbéyàwó.
Lọ́nà wo? You can see now.
Ìyàwó ń relé ọkọ, òkú ń re sàárẹ̀.
Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sà.
Wọ́n ní Débọ̀.
Rárá sà.
Ṣé Débọ̀ ń gbé bí?
Ẹ tó ń jẹ́ débọ̀ ń gbé mi.
Ó ní kọ́ yọjú sí.
Báyìí kìí ṣe dárúkọ ìfúnṣà.
Ọlálejò kan béèrè.
Ok.
Iye ṣe pọ̀ ká àbò jù.
Ó ti bọ́ sà.
Kọ́lẹ̀ láì.
Mi ò rò pé mo rójú yìí sà.
Àkọ́pọ́n dandan kọ́.
Nǹkan kò kún náà, bàbá ìsọ pé tí bá rí pépà ńlẹ̀ máa pè lówó. Agbóná mọ̀ nǹkan tí yẹn mì náà.
Ṣé ìwà ń bà èmi?
Èrò ṣe nípa mi.
Ẹ ó ṣe máa pẹ́ tó wọ̀n ẹ̀ ìdẹ́bọ̀. Bàbá lọ orí ìwò lẹ́gbẹ̀ẹ́ títì, ó dẹ̀ mú aṣọ wáìtì, ó sọ ọmọ, ó wá ṣe bí ẹ kíni kìnìkan, kíni kìnìkan.
Ọ̀gbẹ́ni jọ́tòrò Ọlọ́run jọ ẹnu ọmọ tẹ̀ ní wúrà náà.
Fẹ́mi ọmọ wúrà náà, wúrà wúrà, ọmọ wúrà.
Ọba láta.
Wúrà.
Bàbá ẹ̀ ní.
Ó ní.
Débọ̀ bàbá yẹn kò wá dẹ́rù báyìí. Ìyá kò sáré wá gbóyún.
Fẹ́mi jẹ́ àmà sùn, Fẹ́mi jẹ́ àmà sùn, jẹ́ àtẹ̀lé bàbá. Jẹ́ àtẹ̀lé bàbá lọ.
Kí lọ bẹ̀ ẹ́ kí lọ bẹ̀ àbẹ́lẹ̀.
Fẹ́mi jẹ́ àmà lọ.
Ọ̀gbẹ́ni bíbí náà jọ.
Má ṣe báyìí.
Wọ́n lọ wá wá bẹ́ẹ̀ lọ ìmọ̀ lọ bí sẹ́niyàn. Mo ní mọ́tò méjì lẹ́sẹ̀ lẹ́ o. Please, lábẹ́ lọ bẹ̀ lọ bẹ̀. Jọ débọ̀ kí ni tó bọ̀ lẹ́sìn? Sọ ok, èpè tí mú ẹ̀ níyà mi.
Pépà, owó, báwo ló ṣe jọra wọn?
Ẹ jẹ́ kó dìgbà yẹn náà rẹ mi.
Fẹ́mi á kí n yóò dìgbà tí bá ṣe.
Àwọn ọmọ ẹ pé yẹsà èpè ti ṣẹ́ o, àá lè pààrọ̀ bá àbá ọ̀gá pààrọ̀ sí ẹ̀bù abẹ forí ẹ̀.
Fẹ́mi má sọ̀rọ̀ báyìí. Pépà owó, pépà owó, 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 pépà.
Ọ̀gbẹ́ni ẹ ẹ
Fẹ́mi dà lọ.
Ọ̀gbẹ́ni gbogbo ìgbòho sórí ẹ̀ ọ̀rọ̀ wà bẹ́ẹ̀.
Fi 2 inches hàn mí mẹ́rin. Alágàgọ̀, orúkọ sì ń wù ọ́ láti bí ọdún kẹta kọ́ ọmọ mọ 2 inches.
Over.
Sáwọ́dà lẹ́ẹ̀nì sọ́pùlọ́ọ̀kù.
Sọ́ọ̀bù ìṣòro sọ́ọ̀bù lójì kankan yìí.
Onímọ̀ yàtọ̀.
Ó ga jù.
Àwọn mẹ́rin lè.
Àbí?
Àwọn tá a mẹ́.
Àwọn pariwo wọ́n bá mi sọ̀rọ̀ lórí gọ́gùn.
Ẹ̀ ìtò òsì yìí lágbára gan o.
Gọ́gùn ọ̀fẹ́ ariwo jọ.
Nani. Nani.
Eyé yìí.
Nani.
Àbábọ̀dọ́lá. Èwo lẹ́sẹ̀ yìí? Kí ló ń ṣẹlẹ̀ ní 33 kí ló ń ṣẹlẹ̀ 33 yìí?
Òde má le. Olóde ni.
Mi lóde. Mi lóde. Ẹ má jẹ́ wọ́n yóò bó.
Original ni o.
Original ni. Ọwọ́ yìí dàbí omi ọsàn.
Ọjà Ọlọ́run Ọlọ́run pé gbàgbé yẹn o.
Lẹ́mọ̀.
Àbí?
Lẹ́nu gba sígbà wo? Yọ yàmí yàmí jà yàmí jọ yàmí.
Wọ́n jẹ yọ, wọ́n jẹ yọ. Tó bá yọ ọ̀ya wèrè nu. Wọ́n jẹ yọ. Wọ́n jẹ yọ.
Play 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 play. Ọlọ́run àṣàánú àwa náà.
Àmì ẹja amọ́sẹ́ yìí ni. Ọ yẹ kí ọmọ jẹun ọmọ. A máa sọ pé ẹ tọ́jú ọmọ, ẹ tọ́jú ọmọ kí ẹ lè bá a nísìnyí. Bíbélì lọ sọ bẹ́ẹ̀ mi náà kiri lẹ́yìn. Mo tọ́jú ọmọ, mo fi ń jayé ọmọ báyìí. Ọ yẹ kí ọmọ tọ́jú ọmọ ni. Èyí máa ń pè sanmi sanmi. Ẹ dákun kọ́ wá sanmi ní ti àbẹ́ ọ̀sanmi.
Ṣé Sami lọ́ọ́ ra aṣọ ìfún ọ?
Of course, èyí máa ronú kó tó sọmọ ló kọ ni. Bọ́ sọmọ mi sanmi, ṣé máa sanmi ní ti àbẹ́ ọ̀sanmi? Àtà ìwí nù.
No, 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 tó bá dáa fún ẹ tiẹ̀ láti rí.
Ó sọjà, ó sọjà.
Ọmọ mi ẹ̀jọ́ ìlú inú burúkú ẹ̀yin ò mọ́sẹ́ tí wọ́n ń ṣe nà. Ó ń pè mí, mò ń pè é.
Wúrà ọlá tèmi. Wòmí, ọmọ mi ní tóun bá ti jáde ní ìwé, òun ra mọ́tò bẹ̀m̀bẹ̀. Èmi náà mọ̀ wá gara, wá gara, wá gara, wá gara. Ajé rẹ̀ mo ṣe wà yìí.
Sanwó lápòtẹ́ ẹ̀yà fún jáàmù.
Kọ̀ọ̀kan pẹ̀lú lápò.
No, tẹ́ bá ti sanwó, ẹ bá wọ́n pẹ́ lórí. No, no, I know my right to talk to say.
Ẹ má yẹ ayé máa jọ sí.
Babalá.
Tani?
Dádì.
Ọya ta ayọ̀ ẹ sí
Dádì. Kàkíní jáde. Ọmọ ẹ gbọ́dọ̀ tí mo sọ fún yín jáde.
ẹ.
Ṣé mo sọ fún yín pé ẹ̀yin mo ra aṣọ fún ni? Gbà tí mo kó aṣọ sílẹ̀ àti chain àti bàtà àti jean ẹ̀yin wá lọ kó.
Sanmi.
Dádì, ẹ̀yin mọ̀ yín pé ẹ̀yin fẹ́ jèrè mi lẹ́ẹ̀tọ́ mi.
Sanmi.
Ẹ mọ̀ yín pé fẹ́ jèrè mi lẹ́ẹ̀tọ́ mi. Gbà tó wá di pé èmi náà ti lu ẹrù sí tí mo ti dìyàn gidi. Ẹ wá fẹ́ máa jèrè mi. Dáàdì òye máa bá wọn kiri yẹn ṣe.
Republic.
Ẹ Sami, ṣé aṣọ tí bàbá ẹ̀ wọ̀ ìwọ lórí?
Aṣọ mi ní sẹ́ ẹ sọ fún wọn bí kò bọ́ sàjẹ́ máa yẹyẹ wọn.
Ọ̀rọ̀ mi lóye wọ̀ ni ẹ̀ láti gbogbo àwọn èèyàn.
Dáàdì, ẹ bọ́ kiri ẹ bọ́ kiri ẹ bá.
Sanmi.
Ó yá ẹ bọ́.
Sanmi.
Bá aṣọ yẹn, bá aṣọ yẹn.
Sanmi lọ́ra náà.
Aṣọ yẹn, bá aṣọ yẹn.
Sanmi lọ́ra náà.
Màá gbá yóò dáàdì, màá gbá yóò.
Mo gbà ọgbà bàbá rẹ ọgbà.
Ẹ̀yin mọ̀ pé fẹ́ jẹun mi. Ẹ tọ́ mi. Àbí bẹ́ẹ̀ kọ́, tí o bá bá yí pé mo nídìí nǹkan, ẹ máa sọ wípé ẹ lówó.
Sanmi. Lọ́ra.
Àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ bọ́ kí ní ìjàre.
Lẹ́yìn ó tiẹ̀ bá sọ lọ́rùn èmi náà yóò sùn fún ọ ní lọ́ra náà.
Ẹ bọ́. Bàtà ń kọ́ bàtà. Ẹ bá tún bẹ́ẹ̀ ti sọ lóò ṣe ẹ bá tún bẹ́ẹ̀ ti sẹ́.
Sanmi. Sanmi.
Àní ẹ bá tún bẹ́ẹ̀ ti sẹ́.
Ó tún bẹ́ẹ̀ tí ṣòkòtò sọ mí kẹ́.
Máa tún ẹ tó sọ yìí. Àwọn tó máa bọ̀. Wàhálà ẹ bàtà ẹsẹ̀ ẹ bá bọ̀.
Sanmi.
Ẹ bá bọ̀ farabalẹ̀ tó jẹ́ kó bọ̀.
Ẹ gbójú sọ̀rọ̀ lójú.
That is a law. Law ni ìyá máa ń mọ̀fin náà.
Bàbá tàbí.
Wọ́n yẹ sọ́jà bá wà láyà kó tó ná èrú àlàfíà.
Sanmi.
Ó lè máa kẹ́sọ̀ mẹ́wọ̀. Yes now. Àbí bẹ́ẹ̀ kọ́. Wá dìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí sórí rẹ̀.
Ọ̀dàgbé ẹ̀kọ́ àyùkọ̀ kí.
Ẹ bá jókòó tó kọ́.
Republic, Republic.
Ẹ filẹ̀ filẹ̀ filẹ̀.
Oh my God, sit. Alani, sit. Wá mi wá. Ṣé tó rẹ̀ ti dà? Ṣé tó ti dà? Ọmọ àbọ̀ aṣọ lára mi láàárín àwọn èrò tó dà.
Ẹ̀wọ̀n yẹn sọ fún ẹ fọ́nbù ni. Ẹ mọ̀ pé fọ́nbù ni.
Bíi tìbò.
Nígbà tó wọ́n lọ ra aṣọ, wọ́n fẹ́ lọ sí birthday party. Ìwà máa ṣọ yẹn èlò kù sọ́run. Ṣé ìlera fún mi?
Àbí wọ́n jẹun ọmọ ni. Àyè bí èmi bá bí mi yẹn máa jẹun ọmọ ni. Bí wọ́n náà ṣe sọ̀rọ̀ báyìí. Wọ́n ẹ̀kọ́ ọ̀bẹ kọ́ bá sọ̀rọ̀ wá nǹkan ọ̀wọ́ náà.
Ọmọ tẹ́ẹ̀tọ̀ àbí ọmọ tẹ́ẹ̀tọ̀. Òun ló láàánú náà. Ṣòkòtò yẹn máa bọ́ nìyí. Ẹ má yìí wò nílé ní kálẹ̀ mi ni.
Mo fọlọ́ bá búra. Mo fa gólẹ̀ sí lọ́wọ́, ó yí fi sílẹ̀ sí lọ́rùn.
Ọjà ọba yẹn o. Ọ̀dájú ni wọ́n náà fi Dasuki.
Nani? Nani? Ẹni nani? Nani?
Ẹ mọ̀ táyọ̀
Lẹ́ẹ̀nì kọ́, lẹ́ẹ̀nì lẹ́ẹ̀nì kọ́. Don't speak like bonus forward. Lẹ́ẹ̀nì ẹkùn sẹ́yìn.
Ẹ wo ace ace, ẹ má fẹ́ kún sí mi. I'm not worried tiger.
You are speaking also capital language.
Soldier man.
Yeah, God bless you.
Mo ní interest.
Bàbá London. Bàbá London.
Ah, no, you really disappoint me.
Ayé náà disappoint.
Ah, no. Nani. So, aṣọ ọmọ ẹ ló lọ kó wọ̀, ló ń fọ́nbù, ló débí, ló sọ àwa di nonentity. No, how did you express caliber of my person láti máa jókòó pẹ̀lú ẹ̀yin nuisance báyìí?
Padà London.
So bó ṣe wà nìyẹn lórí Máa tọ́ sí.
Land. Land.
Lọ́dọ̀ náà tó fẹ́ mo fẹ́ sọ action, mo ti wà lẹ́nu yìí. Ó yẹ kí buragi ẹni.
Ẹ gbójú oṣù ọjà rẹ fún mi sí báàgì wọ̀ délé kí n wọ́n wá.
Bàbá ti sẹ́ wúlí kí n bọ́ fún ẹ.
Let's go. Let's go. Let's go. Ọ̀fẹ́ ni kò fún ìdílé.
Wá wo ọmọ aago yìí sọmọ fún ẹ olówó ẹ ó yẹ kó yà tó báyìí. It's my law and my two aago yẹn.
Ọmọ pé sójà ti jáde.
Tí wọ́n tó wà fẹ́
Àbí ẹ̀kú ní ìṣẹ̀lẹ̀ ìbáyìí sọ wà ókè sá.
Ṣé mi wá òkè?
Sọ fẹ́ já mi lọ́wọ́ ni àbẹ́ àgbọ̀n ti sọ lẹ́nu ni. Ṣé wọ́n lọ́wọ́ àlàkùn?
Aago mẹ́ni ò lè lò ó.
No. Ìyá méjì ò gbọ́dọ̀ dòkú wa fílẹ̀ lẹ̀ ó wọ bàtà dé wọ́n fẹsẹ̀ kú lọ.
Sábàdà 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 báwọn ọmọ sẹ́yìn sọ̀rọ̀ kókó nọ́mbà rẹ̀ ṣẹ̀ wá.
Èkó jìnnà fẹsẹ̀ kó lọ. Òyìnbó rẹ̀ sọ sáìsẹ̀.
Olóògùn kan.
Pẹ̀lẹ́ orí kan.
Look at so
Èkó jìnnà fẹsẹ̀ sálọ.
láìsẹ̀já wálé òwò lọ láìsẹ̀já. Ẹ̀sán wọn gan orí òkè. Ìwọ tèmi ni wọ́n ń sakọ fún pé wúrọ̀ láti.
Látijọ́ tí mo ti mọ̀ ọ́ rí, akọlù nkesi tó lọ àti búlúkú.
Yes. Bí kò bí ọ.
Àwọn ò rí àwòrán ọmọ rẹ rí pé píktọ̀ ọmọ rẹ rèé. Ṣé bá a tẹ̀ rẹ nìkan?
Yes.
Ọmọ rẹ yẹ̀yẹ́ bàbá rẹ. Àárí tiẹ̀.
Oh my God.
Sọ́jà.
So mo barracks.
Mi mọ̀, mi dẹ̀ fẹ́ mọ̀.
Tó fà níyẹn tó fà.
Ẹ ṣeun, ẹ pàṣẹ fún ìjà lọ.
Níbo?
Ẹ pàṣẹ fún ìjà lọ.
No, ṣọ́ọ̀bù ló gba ọ̀gá káàdì sí.
Èmi mo ní àtẹ́ndẹ̀.
No, attendance your own.
Sọ́jà.
Step àwọn la ní.
Pàṣẹ fún ìjà lọ.
Wàá jẹ ìyá sọ́jà.
Mr. Suraj.
Máa lọ rè bò. Ẹ wá sà, ẹ kújọ́ mẹ́ta. Kí ló ṣe mọ́tò yín?
Débọ̀ mi ò bá tiẹ̀ wá.
Kí ló dé, honorable ṣé?
My honourable.
Mr. Suraj.
Ojú rè.
Ẹ káàsán.
Kújọ́ mẹ́ta.
Ọjọ́ mẹ́ta ni.
Wẹ̀wò mo ṣẹ́ nípa títí lánàá.
Mr. Suraj, èèyàn ni ẹ́. Èèyàn ni ẹ́. Mọ́tò mi mẹ́tẹ̀ẹ̀ta tó bá mi ṣe, mo gbádùn ẹ̀, ó ṣe dáadáa. O mọ̀ kan tó máa ṣe fún mi sìn. Wàá lọ gbé jeep tibí yẹn tí mo sọ fún ẹ àti mọ́tò àwọn ọmọ yẹn, wàá bá mi ṣe, máa fún ẹ lówó ń sìn. Jọ̀wọ́ bá mi ṣe àwọn yẹn náà, bá mi ṣe dáadáa.
Nbá ní kẹ́kú jẹ́ kákú ṣe ti ìyàwó yẹn mọ̀ sẹ́wọ̀n pé àtijọ́ sọ ní táìmù tí mo wá yẹn pé àkú máa jọ ṣe gbogbo ẹ̀ papọ̀ ni.
Ẹ ṣe méjì eléyìí kó má bàa pọ̀ jù lọ́wọ́ yín.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà.
Tẹ bá ṣe méjì yẹn tán, ẹ máa gbé ti madam.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà.
Ṣe yín so ẹ jẹ́ kí n fún yín lówó tí ẹ máa fi ṣe ẹgbà.
Ṣé kí ikú tẹ̀lé sí kan lọ gbé àbí báwo?
Ẹ lọ sílé, ẹ lọ gbé.
Kò sí wàhálà.
All right.
Ah, honorable.
Mr. Suraj.
Ẹ
Ẹ take care.
ẹ honorable.
Ó ti yé mi. Ah, mo mọ̀ páyé ṣe mí. Ah, mo ṣe mọ̀. Ah, ó ti get mi. Mọ́tò tèmi ti ń ṣe láti bí ọjọ́ 3 sìn. Return job náà mo yìí ń dáwọ́ lé lórí. Kọ́sítọ́mà tèmi ní honorable. Òun ló lówó òwe mi wá, òun wá sùúrà jù wá. Ah, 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 bọ̀gùn dá. Ah, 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 Ọlọ́run, Ọlọ́run, láti mo ṣe.
Máa pè é gbọ́dọ̀ mo bọ̀ kí ló dé?
Ó ṣe láìtàn ìjọ torí Ọlọ́run. Ebi ń pa mí láti àárọ̀. Gàrí tí mo mu látàárọ̀ àná ló wà nínú mi. Inú dẹ̀ ń ta mi jọ. Bó tiẹ̀ jẹ́ ₦100 bá mi fún níta. Bá mi ra ẹ̀wà àti gàrí kiri nǹkan jẹ jọ torí Ọlọ́run.
Kò sí wàhálà òrírí yẹn sọ tọ àkàǹtì kí ni kí n kọ́ sí? Ṣé títí oníbàbàbàbàrà ni àbí tí afọ́fọ́jú bàbá ni?
Èmi láìtàn.
Wo tí ṣe rí wáyà ò bàbá bá ti gbé ẹ mọ́ tètè lọ sí kò fílì tàbí kó lọ sí èbúté kó lọ yan yan yan.
Láìtàn.
Kó múta múta
Láìtàn. Láìtàn.
múta wo jẹ́ kí n fún ẹni wọ́ ni lálálálálá yẹ má jíṣẹ́ fún àwọn wèrè rí wáyà kankan gbọ́ ṣùgbọ́n gbọ́ pẹ́ńtì nínú wa kankan kan bí o ṣùgbọ́n tó bá tó bá wẹ̀ kọ́kọ́ fọwọ́ owó orí burúkú kúkú kúkú ẹ̀ yà lọ kọ́kọ́kọ́kọ́ kiri kó ẹ gbẹgbẹ kó. Wọ́n títí tí wọ́n ti tó jóná.
Ṣé bí ìwọ ló fún Wúrọ̀lá ní oyún àbí? Tó lóò ní gbà. Bó o sì wá lóò ní gboyún tó ní gba Wúrọ̀lá yìí, ayé kọ́ o. Ó rí pépà ńlẹ̀ báyìí ó lò ó pè. Níta ìfowópamọ́ gbọ́ èyí àgbọ̀gbà lọ gbà á gbà. Takẹsẹ ní sẹ láwùjọ òwú, tàṣẹ ìjíbè ní sẹ láwùjọ ẹranko. Gbogbo ọ̀rọ̀ tó kété bá ti bálẹ̀ sábà yìí bẹ́ẹ̀ ni gbọ́. Pípọ́n lásọ àparò pọ́nkú bẹ́ẹ̀ lọ́ọ́ mọ̀ pọ́n. Bó o ṣe ń pọ́n báyìí bẹ́ẹ̀ ló sì máa gbẹ. Àyàfi tó bá gba Wúrọ̀ ọlọ́mọ mi padà tó gboyún náà tó sì fẹ́. Níbẹ̀ kọ́ tó àbàwọ́n ètì.
Fine. Ẹ Londona, listen to me, my friend. Sórí tí èèyàn bá kọ́ ọmọ 10 years tí ò bá tẹ̀ nǹkan rí mọ́lẹ̀, tó bá pé 20 years tí ò tún nǹkan rí jọ, tó bá pé 30 years tí ò ta nǹkan rí kán, tó bá wọ 40 years tí ò bá lè kọ́lé aláràbarà mọ́lẹ̀, tó bá wọ 50 years tẹ́ fẹ́rẹ̀ sílẹ̀, kò wúlò nìyẹn. Fi sílẹ̀, fi sílẹ̀, infinity. That you are infinity. Yes, I'm talking.
Yes.
Are you not infinity?
Yeah, yes, I am.
So kí ni fún ẹ lóyún adúró yẹn kí wọ́n bẹ tọ́jú ọmọ ń bí báyìí? Ṣé mo pẹ́ ká pa ẹ́ sí pálásì ni? Yes, ọmọ ẹ àdọ́mọ ìjọba.
Sábàdà. Débọ̀rẹ̀. Now, Débọ̀rẹ̀, ó lóun sorry, ó apologize. Kí la tó fẹ́? Ẹni ká accept apology ẹ̀. Ó dẹ̀ tí náà máa ṣètò, Ọlọ́run á dẹ̀ fún ṣe. Tèmi ní bẹ́ẹ̀ nìyẹn.
Ká ṣá máa dúpẹ́ lọ́dọ̀, ká ṣá máa dúpẹ́ lọ́dọ̀. Ṣàbàdà, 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 ṣàbàdà. Ọ̀rọ̀ wa ò gbẹ́jọ́ wẹ́wẹ́, ká ṣá máa. Ẹjọ́ àfù àì fàfù sọ́jà wọn náà fù. Ṣé mo sọ fún yín pé mo gbà ní? Mo gbọ́ mọ́tò mi gbà. Àdàmú ò lè bá mi sọ̀rọ̀. Amẹ́ríkà náà wọ́n náà sì lè bá mi sọ̀rọ̀, kí ni mo gbọ́ ta ni mí? Ẹ wá wo, mo gbọ́ ní ti dé bọ̀. Aṣọ wa wá láàárọ̀ ọ̀la kùtùkùtù, aṣọ tó ọ̀wọ́ ń dókínì àná tí mo fi bẹ́ ìpè fún ọ yẹn ní kò wọ̀ wá tó bá ti rí wákàtí àṣàdúrà.
Ẹ sọ mi ò lè rántí yẹn mọ́.
Ẹ ọ lè kọ́ ultimate nìyẹn. Ó yẹ kó wá take note ìgbà tí táàmù tí kìíní ẹ bẹ̀rẹ̀ tí gángan yẹn tí sí ọ̀fẹ́ lọ́dún dé máa ó yẹ kó mọ̀ bóyá Thursday ni o, Saturday, Friday ẹ ló máa lo memory ẹ fún. So ò lè get ẹ ṣé wàá wà báyìí báyìí.
Màá lọ gẹ̀ẹ́tẹ̀, màá nù, màá gẹ̀ẹ́tẹ̀, má worry, màá gẹ̀ẹ́tẹ̀.
Tó bá ti rí ọ̀bọ tó bá ráṣọ wọ̀ wá kó má lọ gbé.
Máa jẹ́ kí n rí sà, màá rí. Ẹ ṣé gan sà.
Ó jàre ọmọlúwàbí.
Ó
Eventually ó ṣépè fọmọ yìí.
bẹ́ẹ̀ni, ọ̀sẹ̀ mo dijú sẹ́ni, mo dijú láàárọ̀ kùtùkùtù ọ̀nà mo sẹ́ fẹ́.
Ládùúrú nǹkan tí mo fẹ́ sọ́jọ́ yẹn.
Ẹ
Ló wá ṣépè fọmọ lọ́mọ. No, tell me. Tó ṣe bẹ́ẹ̀ rìn lọ àrùn.
Ní àlọ́ lámilámi làárẹ̀ ní kí n rábọ̀ ẹ̀.
Wo bí my friend ó lójú tì.
Ó ṣe tí ẹ kí ẹ máa jókòó tì.
Mo dijú bẹ́ẹ̀ ìpè yẹn ni.
Lọ́lọ́lá, I'm coming. Excuse me, bàbá, kí ló ń pẹ́ sóhun kí àbúrò rẹ ni?
Àyàmọ̀lẹ́fẹ̀.
We are not laughing. Yes, we are not laughing. Your eyes is not parsimonious for laughing. Ojú ọ̀dúnjọ́ tó rẹ́rìn, ojú tó ń ké. Yes. Ní agbára láti lọ dájọ́ fún ẹ. Ó pàṣẹ lábẹ́ ààrẹ.
Yes, bẹ́ẹ̀ni, àṣẹ alágbádá ni.
So ká ní pé ọmọ ẹ̀ give up tó bá lọ báyẹn. Èmi náà kàn support ẹni mi ò ní bá lórí tó bá pààyàn wá pa ẹni ọkọ̀ fẹ́ embarrass. Yes, má rànjú mọ́ mi. Don't argue.
Ọ̀gá, wàláì, ó mú erí mọ́tò náà kọ́ bá ní sáré mọ̀ pé ìdí ìbà ti pẹ́ abẹ́tí bínú. Ló ṣe mọ́tò yìí.
Kí ló ṣe mọ́tò mi? Kọ́kọ́ ṣe mọ́tò.
Mo lọ ṣe ta ni mo erí mọ́tò yìí báyìí, mo ti sáré wọlé mọ̀ pé ètí dé ìbà ti pẹ́. Kí ló ṣe mọ́tò yìí?
Suraj, kò má wọrí, ọkọ̀ ṣe mọ́tò. Ṣùgbọ́n ọkọ̀ ṣe mọ́tò.
Ẹ sà.
Kí ni ẹ tẹ́ ń sọ, Mr. Suraj? Ṣé kò yẹ kó ẹ mọ̀ pé ẹ ń ṣèyàn gidi rárá ni? Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ níṣẹ́ ṣe wọn ni ẹ mọ̀ pé ẹ ti ṣe wá ni. Ẹ ọ máa gbé mọ́tò fún yín, ẹ máa ní nǹkan kan báyìí báyìí ló ṣe mọ́tò, a máa kówó fún yín kẹ́ lọ tún ṣe. The same thing tó ń ṣe mọ́tò yẹn kò tiẹ̀ ní pé one week tẹ́ máa lẹ́ẹ̀ tún ṣe, the same thing will repeat itself. Ṣé rí máa tuntun tá a ṣe ń lò sí, tó bá ṣe ṣe mọ́tò fún wa báyìí, nǹkan tó bá ló ṣe, tó bá ti repair, àtúní gbúrò kíní yẹn mọ́ láíláí àti láíláí.
Ẹ wo ẹ sà kí ẹ wo ẹ wọn kó ṣe ń pé nísì ẹ̀rì tí wọ́n fẹ́ ṣe é sì yẹn sọ fún mi kò ní ṣe ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ
Ẹ ẹ ṣe wá customer mi síwájú, ṣẹgbọ́n àwa I need service yìí mọ́.
màmá náà ẹjọ́ má ṣe bẹ́ẹ̀, ẹjọ́.
Wo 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 wo, wọ́n kọ́ mo wá wá bí.
Ah,
Ṣùgbọ́n fi wálẹ̀.
Ẹ bọ̀ ìgbà tí mo ti rí.
honey, honey, just leave him alone. Just no, just let him be.
What's wrong with him?
Leave him alone, leave him alone. Bọ́yẹ̀ máa ń ṣe nìyẹn. Ẹ àwọn oníṣẹ́ owó yẹn, in fact, ó hard kí ọ̀rẹ́ mi ó lóòótọ́ ọ̀rọ̀ wọn.
Ọ̀gá, ọ̀gá, ẹ kú jókòó.
Ah, ẹ
Báwo dé bọ̀?
Ẹ sà, mo wá òkè o.
pẹ̀lẹ́, Ọ́fíìsà Adébọ̀.
Ẹ sà. Ẹ mo ti gẹ̀ẹ́tì kíní ìrìlé yẹn.
Àti coil ẹ̀ náà.
Okay.
But there is a way tó yẹ pé ó ní ṣe pẹ̀lú kickstarter yẹn. So ọmọ Ìgbò yẹn ló máa bá mi get ẹ̀ kó wọn á mú ní kó mo wá fún mi shop.
Okay.
Èmi wá rò pé bóyá kí n fi kan náà àwọn mọ́tò tí mò ń ṣe lọ́wọ́ sí kí n lọ fi drop ẹ̀yìn àti madam sílé. So mọ́tò yẹn á wà níbi tí bá dẹ̀ parí ẹ̀ máa gbé wá báyìí.
Kí n fi mọ́tò mi lẹ̀ síbí?
Bẹ́ẹ̀ni.
No, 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 ìyẹn ò possible. Ṣé mọ́tò mi wá sèfù mi báyìí?
Ah ah, ọ̀gá, mọ́tò yín save bí yìí. Ṣé géètì ẹ̀wọ̀n yà máa ń tì tá a bá ń lọlé? Ah, ó save sir. Bẹ́ẹ̀ni.
O ṣọ́ọ̀bù wà sèfù.
Ah, ọ̀gá, ó save sir. Ah, ó save, ó save. A máa ń ti géètì lálẹ́ tá a bá ń lọ.
Well, tó bá sọ bẹ́ẹ̀.
Okay. Àbí tó bá ti sọ bẹ́ẹ̀. Anyway, mi àti ọmọ mi tiẹ̀ ń sọ̀rọ̀ láti ẹ̀kọ́. In fact, he's very, very intelligent. Ah, I'm really impressed.
Ẹ ṣe gan, èmi ló jọ.
Ẹ Uncle Debo, ọjọ́ wo ni ó máa bá mi ṣọlidé ńlẹ̀?
Ẹ máa gbọ́ madam, ẹ bá lè fi máa mú lọ sí i, ó ti yé mi, ó kàn jẹ́ pé wọ́n ṣẹ̀ máa gbọ́ ọdún ní weekend ni. Bí n bá ti sọ fún màmá ẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe, èmi lọ́kọ ẹ̀, èmi lọ́lọ́run yọ̀ǹda ẹ̀ fún èmi lẹ̀ láláṣẹ nílé.
Ẹ má worry, ẹ jẹ́ kó parí school, tí wọ́n bá ti bọ̀ holiday màá wá gbé fúnra mi. Má tẹ̀ fi yẹn mọ́ mọ́ sí ẹ̀.
Ok, màá tó wáyé kéde ìfẹ́ náà nìyẹn, kò sí wàhálà.
All right,
Wọ́n bá ti gbà.
all right, darling.
Ẹ̀mí.
Bá mi sọ fún àwọn ọ̀rẹ́. Mo ti máa ń sọ fún jọ, kí ni reason gangan tó fi fọmọ mi lájọ ni? What is the meaning of that? Kí ló jẹ́ àjọ ni? Kí lẹjọ ni? Kí ni rubbish yẹn? Ó ṣe máa pọmọ lájọ. Wo jọ bá mi sọ fún wọn, ọmọ kébì kí n wá wàhálà ọ̀bọ̀ tí bá rí wàhálà mi kì í sá. Mi kì í wá rárá rárá. And bó ṣe wà ẹ́ láàárọ̀ ọ̀la, àjọ máa jí dé ṣọ́ọ̀bù yín yẹn ni. Àjọ máa mú kan lẹ́fúnra. Irú rubbish wo ni wọ́n máa kí ló jẹ́ àjọ ni? What is the meaning of àjọ ni? Kí ló.
Wúrọ̀lá, o ò ní ìdá ti sọ pé lọ bá wọn ní ṣọ́ọ̀bù. Báwo ló ṣe máa lọ bá wọn jà? Níjọ́ tọ́kọ̀ pé bẹ́ẹ̀ lójú tèmi náà, mo kí fún wọn. Mo dẹ̀ notice pé àtijọ́ yẹn wọ́n ti sit right. Má lọ sí pé òun lọ ṣọ́ọ̀bù lọ bá wọn jà náà. Kò ṣe pé kò dùn èmi náà, ó ń dùn mí. Bọ́ mo mọ̀ pé wọn ò ní try ẹ̀ mọ́.
Wo ti tèmi ni wípé kọ́ máa pọ̀ mọ́ mi bẹ́ẹ̀. Ojú òrùkù yóò bí kí ẹ̀sìn kan tó máa sọ wọ́n sì ní pé ojú òrùkì máa pariwo. Àwọn wèrè, àwọn olóṣì tó bá fẹ́ mi wọ́n lọ bímọ títí wọn náà. Kí ló ti ẹ̀ jẹ́ àjọ mi tí ẹ gbọ́ rí ẹnu ọmọ tí wọ́n kọ́ gbọ́? Wọ́n ti mí náà ọ̀bà tó máa bá lọ sí sùn táwọn ọ̀rẹ́ bẹ̀rẹ̀ sí ní pè lájọ ní nǹkan.
Mo ti gbọ́ yẹn.
Mi ò fẹ́ o, mi ò fẹ́ o, mo ń sọ ọ́ sí mi ò fẹ́, jẹ́ kí n lọ síbẹ̀ fún ara mi, kí n lọ sọ fún ọ pé mi ò fẹ́, torí jẹ́ tó bá tún pè bẹ́ẹ̀ wọ̀n nílá nǹkan tí màá ṣe fún wọn o.
Àní kò má lọ síbẹ̀ fún wọn, ò ní pè bẹ́ẹ̀.
Mo ti gbọ́.
Bó ṣàyè rí lọ ló ṣe máa dùn èmi náà. Ẹ ṣé yẹn ló ṣe ń bínú sí èmi ń sìn ni. Why you backing me?
Ayomi, my big friend.
Ayomi, did you enjoy yourself this morning? Are you sure?
Very sure. That's all.
So you have fun, eh? Okay, yeah. Lọ bá àǹtí Blessing jẹ́ kó wẹ̀ fún ṣùgbọ́n so you are ready for bed.
We'll play one game before bed.
Bọ̀bọ̀ tó mọ̀. Ah, sweetheart, I'm so tired. But ká tó sùn, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ.
Uh-huh.
Ká tó sùn, so I'm gonna go upstairs, sharp, wait for you, okay?
So mo pé tó bá ṣe kó fẹ́ sọ̀rọ̀ kan, tó máa ń dẹ́rù bà mí.
No, you can see.
Tó má bẹ̀rù.
I got you. Okay, then that's okay.
I'll see you now.
Má pẹ́ ọdún inú òkú láti jókòó ti football nǹkan mí ni o.
Mo fẹ́ irọ́ news mo fẹ́ gbọ́.
Okay, all right. So,
Sanmi, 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 sórí ẹ̀yìn lè ródòdó ọ̀rọ̀ lẹ́ẹ̀kí má bò ó sọ. Ọlọ́run fi ìpayà, owó fi ìsìpayà kan hàn mí lórí ọ̀rọ̀ rẹ̀. Àmọ́ tí n bá sọ fún ọ, Ọlọ́run lè torí ẹ̀kọ́ jẹ mí yà. Sórí wọn ní tí a bá gbé àwòrán gẹ́gẹ́, a máa fọwọ́ ẹ̀ tìbì kan ni. Ayé torí yìí kì í pẹ́ lọ bí ọ̀pá àgbọn, ìgbà yìí pẹ́ bí òréré. Àti pé Ọlọ́run fi ìṣípayá kan hàn mí lórí ọ̀rọ̀ rẹ̀, inú mi ò sì dùn rárá rárá. Bẹ́ẹ̀ ni mo rí i pé wọ́n yin ọ̀tá rẹ̀ mọ́ lójú oorun gbáà, wọ́n sùn yàkàtà nínú àgbàrá ẹ̀jẹ̀. Ọkàn ń tàka ni o, kì í ṣe ìwọ nìkan o, ìwọ àtàwọn akẹgbẹ́ rẹ̀ tẹjọ́ ṣiṣẹ́ yìí náà ni. Ẹ̀mí mi ò sọ pé gbogbo owó tó ń rí ọ̀nà tó ń gbà rí ọmọ. Àmọ́ nígbà tẹ́mi náà gbìyànjú, tí mo gbìyànjú àdúrà, Wá rí i pé gbogbo ọ̀nà tó gba àròwó pátápátá kì í sọ̀nà tọ̀tọ̀. Ọ wá pẹ́, ọ yá, yọ padà wá pẹ́ o. Kọba wá dáa, kọ wá dáwọ́ ń bẹ̀ pátá pátá, kọ mọ́ ti bẹ́ẹ̀ mọ́. Ìwọ̀n bówó torí kọ wá wáṣẹ́ kan kọ mọ́ fi ṣe. Bó ti yẹ pé bọ́pẹ́ bọ́yá owó náà pàpà lọ yóò rùn torí kì í ṣe tọ́mọ́. Àmọ́ àmọ̀ràn tí mi ní fún ọmọ, dákun sànmi owó dáadáa. Sọ ma pé ìyá Ọlọ́run ni mí, ìyá Ọlọ́run ni mí o. Yìí sì gbọ́dọ̀ mọ́ rí sí payá kan kí wọ́n á mọ̀ pé òun ní sọ fún ọ. Àmì tó lóun fi hàn mí kò jù bẹ́ẹ̀ lọ.
Daddy, ó lágbára.
Ọ̀pọ̀.
So ẹ̀yin wá ń pìṣì fún mi sìn bí kí mi fi iṣẹ́ tèmi ṣe sílẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣe rántí jọ́ kìíní àná tí mo wá bá yín, tí mo bá béèrè ₦10 lásán, ẹ máa sọ pé ẹ ní kí n béèrè lè ẹ ní. Mo tún fẹ́ ṣe bísínẹ́sì bí kí n lọ máa tajà náà, ẹ sọ fún mi pé ẹ̀yin ò lówó lọ́wọ́. Níṣejú mi bẹ́ẹ̀, ẹ̀yin ka owó fún àlè tẹ́ gbé wá sí inú ilé. Daddy, wá di ìsìn tó wá di pé mo ti ń rọ́wọ́ yọ, mo ti ń wọṣọ tó wù mí, mo ti ń jẹ nǹkan tó wù mí, lẹ wá ń sọ fún mi pé kí mi jáwọ́ níbi nǹkan tí mò ń ṣe.
Sànmi.
Alábàjọ náà wọ́n dẹ̀ sọ fún mi o. Àṣẹyìn ni
Ní kíni?
ẹ̀yin gangan lẹ fẹ́ pa mí. Tí mo rò bóyá àwọn fámìlì mọ́mì mi ló ń gbógun. Wọ́n ní tí Ọlọ́run bá ti fi ọ̀tá ẹni yin ni báyìí, kò lè pani mọ́. Ẹ wá gbọ́, èmi kì yóò kúrú kàn bí kò ṣe yíyẹ. Ẹ wá gbọ́ daddy, bí mo ṣe ń jáde kúrò nínú ilé yìí, bí mo ṣe ń kúrò nínú ilé yìí, èmi àti yín àtúnjọ fojú ríra mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mi wá lè sọ o, téèyàn bá tún pàdé ní ọ̀run, téèyàn ń dárí èèyàn mọ̀, èmi àti yín máa tún jọ pàdé o.
Kí ló dé?
Ṣé wàá rí owó tí mo fẹ́ fún yín, daddy? Mo fi ṣe owó tí mo máa fún yín last. Owó yìí mo fẹ́ fún yín last kí màá ti yín ká bá dé pàdé ẹbí ọ̀fẹ́.
Sami, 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 Sami! Ah! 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 Ọlọ́run, Ọlọ́run, ah! Mama, mama, má wọ̀ mí ra Ọlọ́run. Ah! Ewu làgbà kẹ́ owó, kí ló dé? Sani fún mi, ọ̀ ju wọlé sí mi ọlọ. Ah! Ayé mi, ọmọ mi bá dé kó sáyé rẹ̀, èmi ò bẹ̀.
Ti wà okay bẹ́ẹ̀. Supervisor, ṣé o gbàgbé pé ọ̀túnla ni King of Money fẹ́ celebrate birthday nínú hotel wa yìí?
Not at all.
So mo dẹ̀ fẹ́ kó bá mi take care everything, everything wà intact, ká má ní cause láti ṣe yamayama kankan. Ìjọ yẹn ó ti book gbogbo rooms hotel wa, gbogbo kitchen for that day, ó ti book gbogbo kitchen for the day, gbogbo drinks inú bar, ó ti book it for that day. So ọjọ́ yẹn, please, ìmọ̀ bó ṣe fẹ́ ṣe pẹ̀lú gbogbo àwọn staff, kó bá wọn sọ̀rọ̀ kó má ṣe yamayama kankan, because you know he's one of our best customers. A dẹ̀ gbọ́dọ̀ fall hands ẹ̀.
Everything ti wà intact ma. Even to the aspect of the security. So kò lè sí problem kankan ní ọjọ́ yẹn. And I will discuss with the staff as you have said. I will put everything in order. Mo dẹ̀ ti collate àwọn nǹkan tá a máa need àti put in place also. So that reminds me, he has deposited ₦2 million sí account Justland Hotel.
Really?
So yes, I got the alert yesterday.
Oh. Ṣe rí nǹkan tí mo sọ? Èmi ò ṣáà sí ìmọ̀ yẹn sí tí mo fi sọ pé King of Money, one of our best customers ni. A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó ní cause láti má patronize wa mọ́.
Fẹ́mi, báwo ni?
Yẹ́bọ̀, báwo ni?
Iṣẹ́ báwo wá nísìn?
Ah, mo ti parí ẹ̀. Kódà mo ti test ẹ̀. Bó ṣe wò iṣẹ́ ẹ̀kọ́ rẹ̀ bàjẹ́. Alábùtá ya sòsé ni.
Ṣé kò sí ọkọ̀ tó fẹ́ ṣe mẹ́wọ̀n sí?
Ìran ẹ̀kọ́ tó kọ̀ kú pẹ̀lú pé kí ni sọ́ọ̀pù abẹ́ ẹ̀ ó dà pé ó ń leak, máa fẹ́ rìtẹ́ẹ̀tì àwọn bóòtù tó bá ṣe é tán, iṣẹ́ rẹ̀ ti parí.
Ṣé kí ọ̀sẹ̀ tó ní bọ̀ wá gbé sí? At least bí òjú tọrọ kọ́bọ̀ kan lọ, ìwọ náà rí mú lọ.
No wàhálà, no wàhálà, má ṣe é sí.
Bá ti ṣe tán jẹ́.
Kò sí wàhálà.
Kí ló ń rò tó tó yìí? Wo bọ̀bọ̀, ìrònú ò ń ṣe nǹkan tó da fára o. Ìgbà tí yẹn bá ní problem kan lẹ́nìí tó wá ń ronú, tí nǹkan bá da ní ọ̀la, ẹ̀mí wo ló fẹ́ fi lò ó? Ẹ́ ìrònú ò ń ṣe nǹkan tó da o. Ṣebí bíbá iná làjọ wà ńgbà kan sẹ́mi náà, mo mọ bí gbogbo ẹ ṣe rí. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ẹ̀yin ìjọ 50 naira, ìjọ 100 naira, 200 tá a ṣe ń jamọ́. Ṣé bóun náà lòlẹ̀ ló tún ti yí padà lé ní ìsìn? Ó tẹ̀ jẹ́ pé ìwọ láwọn ọ̀rọ̀ kan tó máa ń sọ sí mi nígbà yẹn tó yẹ pé kò dáa ẹ́, but a máa máa dúró tira wa náà ni. Wàá jókòó síbi òun ronú tí mo fi dé bí òun mọ̀. Kí ni ẹ fẹ́ dà fún ẹ? Ṣáà yẹ ká kúrò lórí yẹn ṣá. Mọ́tò Mr. Túndé, wọ́n fẹ́ fẹ́ bí fẹ́ńdà ẹ̀ báyìí. Àwọn làwọn fẹ́ gbé fún Jìnàdù. Mo nírọ̀ o. Jìnàdù báwo? Jìnàdù ò lè ṣe iṣẹ́ tí Láìtàn máa ṣe kẹ́ fílẹ̀ kí Láìtàn ṣe. Èmi á pè kó wá wò. So á dẹ̀ fún mi ní iye tó máa gbà. Á lè jẹ́ kán mọ̀. So bóyá kó wá lọ wò ó sìn.
Ó ṣe mi ò ṣe. Mo gbé fún
Kí ló dé?
tí mo fi bu ẹ jẹ tí mo wá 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 yín mọ́.
Ṣé mi àti ẹ̀ ń jà tẹ́lẹ̀ ni? Ẹ́
Mo fẹ́ sọ̀rọ̀ jẹjọ.
èmi lọ̀tá ẹ̀. Èmi ọ̀tá ẹ̀. Ṣé mi àti ẹ̀ ti ń jà tẹ́lẹ̀ ni? Níbo ni Fẹ́mi wà náà?
Ọmọ àjọ kárí bọ́dì bèrè wípé mo lọ lọ́rùn mi wà o. Sábà
Mo fẹ́ gbàdúrà sí òkà lòlò mọ́.
sábà kò
Kárí ayé Elédùmarè, in Jesus' name, in the mighty name of Jesus Christ. Father, we worship you, we give you all the praise, we give you all the honor, we give you all the adoration. Father, because I am that I am, you are the King of glory. Your name is Jehovah Jireh, Jehovah Nissi, Jehovah Rapha.
Oh, yes. Oh, yes.
Father, Lord, I worship you. I thank you for our home. I thank you, Lord, for my husband.
Thank you, Lord.
I thank you for my business.
Thank you,
I thank you for his business. I thank you for everything that you've done for us.
Thank you, Lord.
Àmín.
Father, be thou exalted, be thou magnified. Father, Lord, we come to you because you said where two or more people are gathered in your name, there you will be, Jehovah.
Àmín.
I thank you, Lord, for my husband.
Thank you, Lord.
I thank you for my business.
Thank you,
I thank you for his business. I thank you for everything that you've done for us.
Thank you, Lord.
Àmín.
Father, be thou exalted, be thou magnified. Father, Lord, we come to you because you said where two or more people are gathered in your name, there you will be, Jehovah.
Àmín.
Oh, yes.
We know you are in our presence this minute.
Yes.
I decree in the name of Jesus. I said by this time next month, I will carry my own baby in my womb in Jesus' name.
Hey.
Jésù. Olúwa Ọlọ́run Elédùmarè, ọba àtàìrò bí agogo, gbọ́ àdúrà tí mọ́mí àti dáàdì ń gbà. Bá mi mú lọ sí ilé àṣẹ lórúkọ Jésù Kristi.
Àmín.
Ayomi. Oh, Ayomi. Oh, my darling. Ayomi, thank you, darling. Thank you. Oh, oh my God. Ó ṣé ọkọ mi.
Ayọ̀mí.
Amen. Amen.
Ẹ yàtà. Ẹ káàsán. Láti ti ilé wa mo ti wá. Mo mọ̀ yín dáadáa dáadáa. Ṣe rí pé bẹ́ẹ̀ ṣe ń wò mí. Ayé yé ọ̀tá mi ti bàjẹ́ o. Kò fo rà sọ̀sọ̀ lẹ́lẹ́.
Lẹ́rí.
Kí ló fà?
Fine, fine. Mo wá ti wá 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 wádìí, wọ́n sọ pé kí wá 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 kí wá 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 tọ̀tọ̀ tọrọ foríjì.
Ìwọ ń tèmi. Kí n tèmi náà rọ̀ yìí.
Ṣe ọmọ yìí.
Wúrọ̀ ọ̀la. Kí ló tún ṣe?
Tó lóyún tó bí mọ.
Ọ̀pẹ ní fọlọ́ pẹ́ agbóhùn ya gbóhùn ọmọ.
Èmi ni Ọlọ́run lò láti fún lóyún. Mo wá bẹ́ẹ̀ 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 àná mi ẹ jọjọjọ fẹ́ gbà ọmọ mi padà. Ẹ̀rù ló bá bá mi tí mo fi sá. Tó bá wọ ọmọ yẹn pé tí ẹ bá báyìí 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 ó fi mi jọjọjọjọ jọjọjọ àná mi ẹ jọjọjọ.
Pẹ̀lẹ́, ó fi tí ju ẹ àbí?
Kẹ bá mi gba ọmọ mi pa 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 pa.
Àbá yọ lọ́ba láìtọ́ àṣẹ lójú kúrò pọ̀ ọmọkùnrin àṣẹ òkú tẹ́lẹ̀ tọ́ ìwọ́n lè bẹ̀rẹ̀ tèmi wá síbí bàbá ẹ̀rọ bí wọ́n dànù. Mẹ́kọ̀ ṣoṣoṣo ya wèrè. Irọ́ pátápátá gbọ́ ṣe pé akálòlò orí wọn kì í pé ṣe orí ẹ̀ ti dàrú gbèsè ló ti já wèrè ẹ̀kan ẹ̀yìn ò lè mọ̀ èmi mọ̀ kó ti já wèrè. Ṣe rí ọ̀rọ̀ tó wá sọ bí ṣe rí ọmọ tá à ń sọ nípa yìí Ayọ̀mí, èmi tí mo ní ọmọ rẹ̀. Èmi ni mo bá wúrọ̀ lásùn tó fi bí Ayọ̀mí. Ṣe rí lọ́wọ́ èrè lórí burúkú ni olórí burúkú. Ṣe rí lọ́wọ́ tèmi ti gbọ́ pé tí n bá ti lè mú Ayọ̀mí sọ́dọ̀ báyìí, ayé mi abẹ́rẹ́ sí ní dáa, ọ̀rọ̀ mi abẹ́rẹ́ sí ní dùn, màá bẹ̀rẹ̀ sí ní bá ti ṣe, màá rọ̀rọ̀ gbà ó wá rò bí apẹ́ bẹ́ẹ̀ rí tó lọ́rọ̀ pa olórí burúkú yẹn.
Àná mi. Àná mi ẹ má dàda.
Ẹ bá dà lọ́wọ́ ẹ wọ́n bí bàbá èmi làwọn yín o.
Kó kó kó.
Ẹ dùn ọ́. Ìwọ ni.
Ṣebí ọ̀lọ́ lọ́mọ.
Bẹ́ẹ̀ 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 ni àná.
Bàbá èmi ni mo ní ọmọ.
Ẹ fọlá wàhálà. Ọ̀rọ̀ yìí méjèèjì ti yé mi, ó ti yé mi. Sọ fún ọmọ ni.
Èmi ni ma fún lọ́mọ.
Máa ń lọ lọ.
Ẹ
Rọra rọra o.
Olóṣì
Má jẹ́ káwọn olórí burúkú àkọ́bá pa parí gbẹgbẹ.
olè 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 olè.
Àwọn olórí burúkú mẹ́kò tí ò mọ̀ ẹ tó yẹ kó lọ máa tó ẹ̀rọ lọ jíṣe ó ṣe mọ́. Àwa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn olórí.
Ó ti balẹ̀ jẹ́, ó ti bà owó jẹ́, àṣì ló dàbí ní aṣọ ọdún wọn máa gbádùn.
Ọpẹ́ ìyàwó ọ̀rẹ́ mi ti fara bí ó ti rí.
Mo fẹ́ kó jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀ bó ṣe lè jẹ́ kó mọ̀ kó wà nílẹ̀.
Kí jẹ́ kó mọ̀.
Jẹ́ kó mọ̀.
Ó yẹ kó mọ̀ ìyẹn kéré máa wà bí kí jẹ́ kó mọ̀ ìyẹn kéré gan, ó yẹ kó mọ̀ mí náà, olówó tí ń fowó ṣàánú, olówó tí ń fowó jẹ́. Dídí ó ti ń bí orí kójú ẹ̀ ó ṣàwọn yóò sí ó ti yẹ. Wo báyìí.
King of money. King of money.
Ṣorí òun lè ẹni tí ẹ bá fẹ́ ó ta ṣe ti gbọ́ ẹ má wọlé.
One and only king of money. Mo ní mo like mo lè kó ní ìlú gidi gan. Mo ṣe ní kó bá mi ṣe tuntun mo fẹ́ fẹ́ mi. Ṣe lè number one nígbà fẹ́ fẹ́ mi kò pé méjì. Kò tiẹ̀ mọ́ àwọn ọ̀rẹ́ mi fún mi. Mi lè sọ bí ọ̀rẹ́ ẹ̀ tí ọ̀rẹ́ ẹ̀ mi lè gbé.
Irọ́ o, má gbìyànjú.
Èmi lèmi tí mo lè. Ìwọ ń pera ẹni G àbí king of money. Ó ti gbàgbé. Sáré gbàgbé nìyẹn. Ìgbà tó mú ẹ wá bá mi. Ìwọ tí mo gbẹ́lé, ó wá fẹ́ fi eyín tí mi gbẹ́ ẹ, ó fẹ́ fi gé mi jẹ. Ó ti gbàgbé òwe àwọn àgbà ni pé tí ní bá kọrin, kọ́ máa tẹ̀ fún kan, ìkọ́ni láti tẹ̀ fún kan. Á jura wa lọ, èmi àti àsín ṣàwáwò. Wàá wá ṣe nǹkan kan fún mi. Now say your last prayer.
No, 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 no. Say your last prayer. No.
Olówó ọjà ẹfẹ́ mi ò wọ́n náà gba 1,000 lẹ́nu 500, ṣùgbọ́n débọ̀ àwọn Yorùbá ló pòwe alájọjẹ odò bẹ́ẹ̀ ni kò bá ní kájọ orí ṣe kájọ orí dán kájọ rówó lòdì bọ̀ òun ló fi ń dùn ọ̀rẹ́ fi ń dùn. Láti mo wá wá ògbó ọ̀nà, ibo ni ìṣòro yìí ti wá? Kí ni solution? Ọ̀rọ̀ owó ni màá gbé gbà tí màá fi bọ́ọ̀lù wàhálà yìí. Ẹni òbí pé kí ni ìwọ ni wọ́n lè wá bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ pé ayọ̀ mi kó tiẹ̀ yọ ẹ fún mi kó wàá gbé pẹ̀lú bí oṣù 2 péré àbí oṣù 3 máa dá padà. Jíjẹ́ mímú ẹ̀ ìrọ̀rùn ni wọ́n màmá mú aṣọ. Nǹkan àjọ ni.
Ṣé wọn kí mo ti kìlọ̀ fún ẹ?
No sórí àbí.
Ṣé wọn kí mo kìlọ̀ fún? Ṣé wọn kí mo kìlọ̀ fún wa tẹ́lẹ̀? Èwo ni nǹkan àjọ ni? Anyway, ayọ̀ mi dé tèmi kò sí ilé báyìí. Ó ti lọ lọ dé nìkan. Ibi tó dẹ̀ lọ yẹn ó kéré jù. Ó máa lò tó 8 months.
Ah, Débò ò ní ṣe bẹ́ẹ̀. Ah, ayé ti bàjẹ́, kọ́ máa ti yanu bẹ́ẹ̀. Wọ ilẹ̀ ọdún jì. Ah, Débò, kò yìí má ti pé tó bá rí mi mọ́, báwo ló ti fẹ́ ṣe ẹran?
Ọlọ́run ní jẹ́ kí ìyẹn ṣẹlẹ̀ sí wa. Kò sí nǹkan tí lè ṣe sí i.
Ó ti fẹ́ kó ṣẹlẹ̀ báyìí dé bọ̀, ó ti fẹ́ kó ṣẹlẹ̀ báyìí dé bọ̀, ó ti ṣẹlẹ̀ báyìí, ikú ti dé, ikú rẹ̀.
Fẹ́mi, Fẹ́mi, tí ara ẹ bá gbọ́ òótọ́ ọ̀rọ̀ tí ò kọ́, mo sọ fún ẹ pọ́nmọ́ mi wà tó ti lọ lọ́dún, ó dẹ̀ máa tó 8 months kó tó dé.
Débọ̀, tó bá tiẹ̀ lọ́kọ ní ọ̀rọ̀ ó mọ bọ́ọ̀rọ̀ ọmọ ìṣe jẹ́ náà.
Ẹ mo tí ẹ̀sùn ẹ̀ kó máa sọ, mo ti ń dóde ọ̀rọ̀ yẹn kó máa sọ. Báwo ló ṣe jẹ́? Ẹ báwo ló ṣe jẹ́?
Ó yí ẹ. Débọ̀, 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 wàhálà dé, wàhálà dé, wàhálà ti dé.
Débọ̀, Sórí ọmọ yìí, olóríire lọmọ ẹ̀.
Sir.
Gẹ́gẹ́ bó dẹ̀ ṣe sọ, bá ṣe máa ṣe nìyẹn. Sórí.
Jerry, Uncle Debo, bí daddy ṣe ń sọ̀rọ̀, mo rí expression tó wà lójú ibẹ̀ ni pé nǹkan tí wọ́n ń sọ ò yé yín.
Kò yé mi rárá.
Èmi náà ti rí àwa àlàyé yín. Ṣe rí ọmọ yìí, Ayọ̀mí, ọmọ alálùbáríkà ni o.
Yes.
In fact, mi ò mọ nǹkan tẹ rí tẹ fi sọ ní orúkọ Ayọ̀mí yẹn. Ṣé wàá rí orúkọ tẹ sọ yẹn, ó rò gidi gan ni o. Ah, ayọ̀ yín ni o. Ọmọ ńlá. Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé daddy get business kan tí wọ́n fi lọ ṣe ní US. Nígbà tí wọ́n dẹ̀ wò dáadáa o, wọ́n rí i pé kíní ẹ̀ máa take wa ní 7 to 8 years. Ní ká bá lọ sí US.
7.
7 years.
7 years.
So tá a bá lọ, ká tó lè padà sí Nàìjíríà, á tó bí 7 years. Ẹ lè mọ̀ pé baby mi Ayọ̀ mi, ó ti close mọ́ wa gan.
Yeah.
So àwa decide láti lọ darí lọ sí Amẹ́ríkà. Nígbà tá a lè sọ fún un, ẹ Gẹ́sì nǹkan táyọ̀ sọ. Ó ní tí a bá fẹ́ kóun tẹ̀lé wa o, a gbọ́dọ̀ mú ẹ̀yin daddy ẹ̀ àti mummy ẹ̀ náà dání.
Àti mọ́mì.
Kò kí fẹ́ fi wálẹ̀.
Well, Débọ̀, sórí nǹkan tèmi fẹ́ sìn ni pé ìwọ àti mọ́mì ẹ̀ àtòun lọ́la Ẹ wá bá mi ká lọ gba visa.
Ah, lọ́la ìsà. Ah, ẹ ṣe gan-an.
Daddy, ṣé kíákíá ni?
Kíákíá ni.
Ṣé ní international passport?
Àìpò mo ti fẹ́ yí madam, mi ò ní, mi ò ní.
Ìyẹn ló kọ́kọ́ máa gbà á.
Ó ti yé mi, ó ti yé mi. Ok, a ṣe báyìí. Tó bá di ọ̀la, màá pe Yusuf, á lọ ṣe passport.
Oh, I arrange passport. Ah, that's
Exactly. In fact, kí ilẹ̀ tó ṣú lọ́la, ẹ ti gbà, because màá ní kó ṣe express fún yín.
Ẹ wo madam, ẹ ṣá ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọ̀gá.
Ọ̀nkú, ẹ dìde lẹ̀. Ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ wa, ẹ dìde lẹ̀.
Àbí wo fara mọ́ ni?
Ọ̀gá, ẹ ṣé gan-an.
Ṣé rí àtẹ̀yìn àtàwa, Ayọ̀mílẹ̀, ká máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àbí ẹ rí bí mo ṣe rí ni?
Exactly. Ah, olóríire lọmọ tó bí.
Ọlọ́run ti ṣe yanu. Bẹ́ẹ̀.
Tó bá ti fara mọ́, ó ti di ṣíṣe.
Ah, ẹ ṣé, ẹ wo. Ẹ wo, but still náà, ah, mi mo fi ṣe lè dúpẹ́ lọ́wọ́ yìí, ẹ lè mọ nǹkan tẹ́ ẹ ṣe fún mi.
Ẹ jẹ́ kí n lọ set table ká jẹun.
Àbí you're already part of the family.
Ah, mi rò pé oúnjẹ yìí máa lọ.
Bọ̀dá láìtàn, ń bò lẹ́wọ́ lọ látàárọ̀, mo ti bèrè yín.
Kí ló lóde? Ṣé mo jíjẹ jẹ yín lówó ni?
Ọ̀rọ̀ sótó jà ni. Ẹ gbọ́, ẹ sì kú oríire tọ̀rẹ́ yín.
Ta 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 ni.
Débọ̀, òun àtìyàwó àtọmọ ẹ̀ tán ló lọ Amẹ́ríkà lálẹ́ àná. Ráàrin sọ̀ọ̀fọ̀ tẹ́lẹ̀ yìí. Ọ̀gbọ́. Wọ́n ló lọ Amẹ́ríkà lálẹ́ àná yìí, àtòun àtìyàwó àtọmọ. Ẹ wo, ẹ kú oríire, Ọlọ́run ó pèrè kárí. Ọ̀rọ̀ rẹ̀ ò yé mọ́.
Dé débọ̀ dé débọ̀.
Ọláìtàn, kí ló wí?
Ní gbẹgbẹgbẹ tí mo máa dé ṣọ́ọ̀bù wa, wọ́n sọ pé ọ̀rẹ́ rẹ̀ mi ti travel pẹ̀lú ọmọ tí bí.
Ó ṣe kí ni?
Òun àti ọmọ tá
Tá a sọ̀rọ̀ rẹ̀.
sọ ẹ̀, ó ti lọ sílùú òyìnbó.
Ọlọ́ọ̀lú èbó.
Kódà oògùn tẹ́tẹ́ tẹ fún mi, mi ò títí tí lò.
O ò tí ì lò. Ha! Ó sì lọ́wọ́ kò bá wọn.
Ọkọ̀ kó ṣe bí ọlọ́kọ̀ ló lọ, kì í ṣe kú tọ̀nù. Amẹ́ríkà ó fò lókè.
Kí ló fi ṣe é bí ọmọ ejò yìí? Amẹ́ríkà fò ló tó yẹ kó o ti jí lọ láàárọ̀ kùtùkùtù. Máa gbọ́ o.
Bàbá, mi ò ní visa.
Ó ní ọ̀dà, jẹ́ kí n sọ kíní kan fún ọ. Bó ọba ti rọ́mọ òun, ọ̀sán ti já, ọ̀run ti dọ̀pá. Àbákú báyìí, ẹ wò ní taṣọ alágẹmọ o.
Ẹ kò lè ọ̀sán tó ní àyẹ̀ èso tó pa padà. Ẹ pé àwọn ọmọ irú mọ̀mọ́ mọ̀lẹ̀ kí wọ́n pè pa padà.
Kí n ṣe wọ́n gbọ́ mi, gbọ́ mi, bá a pe irú mọ́lẹ̀ ká a pe irú mọ́ òkè, kò sí nǹkan tá a lè ṣe mọ́. Tí o ti rí o sì ń rá sọ́wọ́, o sì ń rá sọ́wọ́, o ò lè rí nǹkan kan mọ́. Tó wá gbọ́ béèyàn sì kù bí n ò ní jẹ́ kó ṣe pé èmi ń lòdì awo ọ̀gbọ́n bí. Wò ó mọ̀ kù bí o, bó o kú bí o ò àtún ní sí ẹ pé ẹ dàbọ̀.